Mi ò rò pé mo rí àwọn ojú yìí rí. Àbí you know that? No?
Yes sir, àwa ni ẹni tá bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ yín nígbà yẹn nípa àti ìgbéyàwó èmi àti tọkọ mi.
Ẹ wo, èèyàn tó bá wà ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ mi wọ́n pọ̀ gan-an. In fact, tó ní wedding, èèyàn tó wá sọ́dọ̀ mi pé àwọn need help, wọ́n fẹ́ẹ́ lè tó márùn-ún. So mi ò lè sọ èyí tó jẹ́, àfi probably bóyá tẹ bá dárúkọ yín mo lè rántí.
Adébákin ni sir.
Oh, that's true. Adébákin. Ah ah. Ẹ kú ìnáwó náà. Ẹ kú ìnáwó. Ẹ̀yin ìyàwó ní mẹ́ni.
Àmín sir.
Ṣé gbogbo ẹ ṣáà tó dáadáa?
Yes sir. A ní ká dúpẹ́ náà ni because ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ilẹ̀ yìí wọn ò ṣetán àti help, but téèyàn bá tẹ̀ rí èèyàn kan tó need tó support èèyàn, yẹ kéèyàn lè kí ẹni yẹn.
Ẹ bá má worry, ẹ bá má bother pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń wá bá mi, pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń dúpẹ́. No, because nígbà tẹ́ ẹ bá help wá yẹn, tí mo bá kọ̀, tí mi ò bá ṣe fún yín, ẹ lọ bẹ́ẹ̀ lómi, ẹ lómi à á ṣe, màá wá gbọ́ pé lómi ti ṣe, ojú àwa ti èmi. So it doesn't really matter. Mo ti ṣe yẹn, ìyẹn ti yẹn, ìyẹn ti lọ náà nìyẹn. Ṣé gbogbo ẹ ṣáà lọ dáadáa?
Mo tiẹ̀ like mo ṣe ń rí yín tẹ́yìn méjèèjì wà ń kó yìí. Àbí àìmọye tọkọtìyàwó tó máa fẹ́ra wọn tán tó yẹ pé òníráṣọ kankan, òníráṣọ kan náà lọ́rùn wọn mọ́. No, I like this. Ẹ wò, ẹ má worry. Tó bá di next month, ẹ wá bá mi, màá tún wá nǹkan kan fún yín. Anytime tẹ bá dẹ̀ ti need mi, kẹ wá bá mi. My doors are open.
Ẹ ṣé gan sà, èyí náà máa pàdé olóore aláàánú kò ní jìnnà sí yín o.
Thank you.
Ẹ ṣé adúpẹ́ sà.
All right.
Yes sir.
Ẹ ṣé.
Yes sir, bye bye sir.
All right.
All right o, all right.
All right.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́. Mi rò pé o ti gbórin rí.
Orin wo?
Oore níwọ̀n o, ènìyàn ṣòro, oore níwọ̀n o. Ṣó ti gbọ́ rí ṣá?
Of course, ọmọ Yorùbá dáadáa ni mí, mo ti gbọ́ rí. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ohun tó wà nílẹ̀?
Mi ní kó má ṣoore o. You are the owner of your money, you can spend it anyhow. But eléyìí wá, ó fún, tọ̀hún wá, ó fún lówó. Ṣé wọn náà ń wówó ńlẹ̀ ni? Ṣé tí problem bá dé, ṣé irú àwọn eléyìí ṣé wọ́n lè dúró pẹ̀lú èèyàn fi problem?
Ṣé ìwọ náà ti gbórin rí?
Orin wo ni ẹ o?
Torí ọ̀pọ̀ èèyàn la ṣe dá ẹ lọ́lá, torí tálíkà la ṣe dá ẹ lọ́lá.
Orlando Ọwọ̀, mo gbọ́ dáadáa. Ṣùgbọ́n because torí pé ẹni tó ní owó yẹn exist ni o. Tẹ́ni tó lówó yẹn ò bá exist, wọn ò lè torí ọ̀pọ̀ èèyàn, wọ́n máa sọ òun náà dákúṣẹ́ ni.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ torí pé mo ṣoore, okay?
It's okay, mi ní kó má náwó.
Look, mo ti ṣe, mo ti ṣe nìyẹn. Tí mi ò bá ṣe fún ẹlòmíì á ṣe fún ọ, màá máa feel bad. Ọ̀rẹ́, jẹ́ á lọ.
Mi ní kó má ṣoore o, but ṣáà it's okay.
Jẹ́ ká lọ.
Oore ṣáà ni wọ́n ṣáà.
Kò sí nǹkan kan.
Ẹ jẹ́ má bínú torí Ọlọ́run.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ sà.
Tósìn, ojú ẹ̀ rèé ló ti tóbi báyìí.
Abẹ́ ni o. Ó lágbára sà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, báwo ni nǹkan?
Ṣáájú ń wá sà. Ẹ sà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ pẹ̀lẹ́.
Ẹ sà.
Báwo ni? Ọ̀nkú, ọ̀nkú, ẹ wẹ̀ má bínú torí Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, àbúrò mi nìyí. Mo ń kánjú. Ẹ jẹ́ kí n bá sọ ohun tí mo fẹ́ bá sọ, ó ti pẹ́ ta ti ríra wa. Ṣé níbi tí ẹ sọ pé ń lọ yẹn, èmi á gbé yín débẹ̀. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ. Dúró tó sì, kí ni nǹkan tó ń jẹ tó fi wá tóbi báyìí? Ṣé o mọ̀ pé ó ti tóbi ni?
Ó lágbára.
Báwo ni nǹkan?
Àdùpàṣẹ jẹ́ ń wá sà. Ẹ sà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ó ṣeun.
Ẹ sà.
Ìgbà tí àdìjọ ń gbé ní ọ̀hún yẹn, tí Ọlọ́run dẹ̀ ti ṣe tèmi náà ti rí yàrá méjì kan kọ́, lèmi náà fi múfù wá síbẹ̀. So ọ̀kadà tí mo fi ń dọ́gbọ́n ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ ǹlẹ́, Tósìn, mọ́mì ńkọ́? Ó ti tó jẹ́ mẹ́ta.
Mọ́mì. Mọ́mì ti kú. Ó ti dẹ̀ gan tán ti kú.
Mọ́mì ti kú.
Bàtà wọ́n sick ni, adùn adùn sọ́tún adùn sósì, ṣùgbọ́n wọ́n give up.
Jésù Olúwa o, mo dáràn, mọ́mì ti kú. Ààyè.
Ẹ wo uncle, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ sí ilé lè ẹ tí ẹgbẹ́ rò ẹ wá jẹ́ mi lè síbẹ̀, ẹ wá ń tojọ́ ẹ̀ ń bá sísá yín sọ̀rọ̀.
Ọ̀nkú, ẹ wo, mo ti sọ fún yín pé màá gbé yín débi tẹ́ ń lọ, ẹ ní sùúrù náà, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Báwo lẹ ṣe pa owó deliver gan-an?
Ó dà, mo ti gbọ́, ẹ má wọrí.
Èmi ò ní time láti waste, mi ò ní time rárá.
A ní ma ẹ ó dẹ, ẹjọ́, ẹjọ́, ẹ má bínú, ṣe gbọ́. Jésù, mọ́mì ti kú. Ó lágbára o. Ẹ ibo ló wá ń gbé nísìnyí? Ibo ló ń gbé?
Ọ̀dọ̀ àwọn pípò kan tí wọ́n help mi ni mò ń gbé lọ́dọ̀ wọn.
Ẹ ọ̀nkú, ẹ má bínú lọ. Mo sọ fún yín wípé màá gbé yín débi tẹ́ ń lọ. Ẹ ní sùúrù náà. Wo tí wọ́n lè tọ́ máa lọ kọ́ máa lọ, ọ̀rọ̀ eléyìí lágbára díẹ̀. So ibì kan ló ń mánéjà rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ ń gbìyànjú, wọ́n help mi.
Oh my God, ẹ ó dà, kò sí wàhálà, Ọlọ́run á gbàkóso. Ibo ló wá ń lọ lọ́sùn ogun báyìí?
Àmì àmì. Wọ́n rán mi iṣẹ́ ni. Ibi supermarket kan báyìí tó wà níbi kọ́nà níbẹ̀ yẹn náà ní kí n lọ ra nǹkan wá ń bẹ̀.
Ah, nísàlẹ̀ ń báyìí tó wà nǹkan náà yẹn, ibẹ̀ ló ń lọ.
Ẹgbẹ́ ni ibẹ̀ gangan ni.
Kò sí problem. Ẹni tí mo kú gbé ó ti bínú lọ. Ẹ má ọ̀rọ̀ jẹ́ kí n gbé ẹ má bọ̀.
Tósìn! Ọlọ́run ọba o. Tósìn!
Wednesday.
Ẹ Wednesday, my dear.
That's a long time.
Ìwọ náà mọ̀ pé bá ti ń ṣe meeting pẹ̀lú àwọn òyìnbó yẹn, báwọn kan bá ti ń ṣe tán làwọn míì máa dé. Mi ì dẹ̀ lè máa lọ láti Èkó bí I have to be in Abuja to attend to that.
Ẹ wàá dẹ̀ wálé ní weekend.
Kò possible.
Come on, èmi ni Monday ni mò ń sọ.
Òyìnbó gan fi family ẹ̀ sílẹ̀ láti wá bá mi ṣe meeting ni now.
Daddy, mo gbọ́n sìn pé ẹ ti fẹ́ máa travel, sir.
Yeah, sweetheart. Yes, mo ti ń travel.
What about owó tèmi àti ẹ jọ discuss tẹ̀lé promise mi wípé ẹ máa fún mi?
Owó?
Yes, Daddy.
Ìwọ ni tèmi bẹ́ẹ̀.
Owó? Oh, yes. Òótọ́ ni. Yes, lọ sí ibi bedside. Pull out the drawer. The money is there.
Ẹ má kọlù mí jàre.
Ah, she's jealous. She's jealous. What? Ah, ọmọ ẹkùn lọ. Let's go.
Ah, Daddy, ẹ ti ń jáde sir.
Yeah. Obviously, yes.
Sir, ọ̀rọ̀ owó tí mo bá yín sọ yẹn sir.
Owó.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ owó.
Mo sọ fún mọ́mì.
Ẹ gbà lọ́wọ́ mọ́mì tó sọ fún.
Mọ́mì.
Tó sọ fún dádì mi.
Kò bá mi sọ̀rọ̀ owó, please. Excuse me.
Ṣé mi ò sọ fún ẹ pé tó bá ti ní ìdòwò kó lọ máa bá wọn ni?
Mo rò pé ń bá mi sọ.
Mo ń jáde. Pẹ́rẹ́wọ́ ẹgbẹ́ òbí ní ọ̀pọ̀ ẹ̀jọ́.
Hello? Ajadi. Hello? Ajadi. Ó ti ń dáwọ́ dúró látàárọ̀ láti wà níbi tipẹ́. Ó ní? Bàbá ní òun lọ.
Olóhùn ò ṣe kí ni?
Wàláyé ní òun lọ.
Ṣé ti rí? Ara ohun tẹ́ ti máa ń sọ tẹ́ máa ń rò pé mi ò láìka Àjàdí rè o. Ṣó dá tó ṣe yìí tó kàn dá wa jókòó síbi lásán tí ò bá jẹ́ mọ́tò ọ̀kan láwọn tí wọ́n fọ̀ nbí ṣáà ti ní lọ ni. What kind of nonsense is this? Tó kàn wá dá wa jókòó síbi for nothing.
Ẹ wò ẹ wo ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ọ̀bọ̀ ilẹ̀. Because tá a bá ní ká máa brood lórí ẹ̀ nínú kan máa bí wa ni. Àkọ́ máa bí náà necessarily ni. Ẹ jẹ́ ká filẹ̀ ká mú nǹkan mi ṣe. Alright? Opinion tèmi nìyẹn o. Kó tó di pé adébi tá à ń lọ, mò ń wò pé ká arrange ibi tá a jókòó sí yìí, pé ká dẹ̀ decide pé èlé ló gangan la fẹ́ fún wọn níbẹ̀ yẹn. Kó má jẹ́ pé tá a bá débẹ̀ tán, a yẹ máa ṣẹ́jú síra wa, máa sọ̀rọ̀ síra wa létí pé iye báyìí ní kókó lẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ ń bí báyìí, ká dẹ̀ ti dira dání. So a dẹ̀ ń débẹ̀ báyìí, àṣojúṣe wa nìyẹn.
Anyway, I will suggest 30,000 to 40,000.
40,000.
Okay.
40 ẹnì kọ̀ọ̀kan àbí?
40,000 is good money. 40,000 naira, yeah.
Yeah, 40 dà. 40 dà, 40 òun náà, ìyẹn náà jọjú díẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ má bínú, mò ń wò pé bóyá 40,000 tí ẹ agree yẹn, kémi fi 10,000 kún tí yín, because èmi ti di lọ́kàn tẹ́lẹ̀ pé ní tèmi o, ní tèmi 200,000 ni màá fún ọ tá a bá débẹ̀. Ṣẹ́gẹ́ ẹ̀ bẹ́ẹ̀ tí yín tẹ jẹ́ ọ sọ pé 40 40 ń sìn, kí n fi 10 10 kún.
Ọ̀kan láwọn àṣọrọ̀ nìyẹn. Àá fún wọn 50 50, wàá fún wọn 200.
Ẹ màá fi 10,000 kún ti yín.
Àròmàlà ẹ lógànjọ́ òru, so tẹnu apẹ wa ló kàn fẹ́ gbọ́.
Mi fẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn o. Mo fẹ́ kó jẹ́ round figure ni o, kó má jẹ́ 40 40, kó jẹ́ 50 50 fẹ́yìn, kémi dẹ̀ fi 200,000.
Èyí tó máa ṣe ti wà nú ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wà ń dọ́rọ̀ owó lẹ̀.
Ẹ dẹ̀ pé náà. Mi ò ṣàlàyé bí bọ́bọ̀ ṣe máa ń ṣe.
Ẹ̀dọ́ báyìí gbogbo àwọn ìṣọ́ ṣe bẹ́ẹ̀ gbogbo ọdún mẹ́ta báyìí.
Bọ́ọ̀ yìí ti lè bínú jù, ọkùn ó ti lè bínú jù. Ah, irú ìbínú wo nìyẹn ń sìn?
Torí mi ò rí nǹkan tó rọ̀ nínú gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ ń sìn.
Ah ah.
Ṣé o tí fọ mọ́tò tán ni wọ́n ọ̀bọ yìí? Àdáwà ló nà án. Àwọn bó ṣe ń wò.
Daddy Jọmilójú, ṣé kò sí ẹ lọ́mọ ni?
Mi ò lọ mọ́ jàre.
Kí ló dé?
Ó kàn múnú bí mi lọ́hùn ṣá.
Ẹ̀yin àti táwa ni?
Ta ló tún fẹ́ ṣe? Ọ̀kan láwọn ni.
Ọ̀kan láwọn. Ọ̀kan láwọn. Ta ló ń jẹ́ ọ̀kan láwọn yẹn? Mi ò rántí.
Bàbá Ṣadé.
Ó ẹ kí ló ṣẹlẹ̀?
Tó ti gbé wàrà dáradára èdè. Àjọ ń lọ ibì kan, àtijọ́ pinnu à ń lọ ibì kan. A máa fún wọn lówó ni. Àṣọ fẹ́ gbé wa lẹ́nu jó ni, tínú ara ẹ̀ ló fẹ́ ṣe. Ó ti mọ̀ èyí tó fẹ́ ṣe. A máa fún wọn lóye kan, òun máa dá fún wọn lóye. Ó mo kàn bínú dìde kúrò ńbẹ̀ mo lọ.
Ẹ bá wọn àti wàá bínú. Ṣé rí, ó yẹ kéèyàn náà ti mọ̀ àwọn tó bá ti ní change díẹ̀ lọ́wọ́ yẹn pípé lójú wọn bí kí gbogbo ayé yìí kó jẹ́ tiwọn ni. Ẹ bá ti tẹ̀lé wọn.
Tí ń wá lọ, mi ò lè gbádùn ara mi bẹ́ẹ̀. Àmọ́ mo mọ ohun tí màá ṣe.
Ẹ ṣáà ní sùúrù, sùúrù lè máa ní kẹ́ni ṣe ti gbọ́. Bọ́ ní ìtẹ̀wádìí lálẹ́ yìí, èmi ò mọ̀ kẹ́ máa dé sọmi ìsúnjẹ fún yín tẹ́ máa jẹ.
Oh my dear, anything tó bá wà, a manage ẹ bẹ́ẹ̀.
Kẹ́ kò sí wàhálà.
Ń bọ̀.
Bàbá mi lójú ní sùúrù o, sùúrù ni kò wá ní o. Èmi ò mọ̀ kan tó kọ̀ yẹn nìkan tó lóhùn kan tó wà ló lè fowó ẹ̀ ṣe. Sùúrù ni kò wá ní o. Èmi ò jù bẹ́ẹ̀ lọ.
Níbo ló ń sá lọ?
Mi ò sá.
Mo ti sọ fún ẹ pé ẹgbẹ̀rún Sàámú ẹ kò lè sá mọ́ wa lọ́wọ́.
Mi ò sá.
Ẹran wa rèé àbò.
Ah, ẹ má bò mí.
Jẹ́lẹ́dẹ́.
Àwọn dà?
Tani?
Àwọn tó nà mí.
Tani?
Àwọn tó nà mí ni.
Kò sẹ́yìn tó ní ìṣe máa ń lọ́jú làwà. Ẹ kí ló ṣẹlẹ̀?
Afọkọ. Wọ́n dọ̀ mí lójú oorun ni. Wọ́n pọ̀ o. Wọ́n dọ̀ mí tó pọ̀ o. Wọ́n dọ̀ mí tó pọ̀ o.
Ara ń dún ẹbí ti báwo ṣe bí àfọwọ́ kan ra wa lálẹ́ àná.
Ọ̀nà ìrọ̀ wọn náà. Wọ́n nà pásápásá sí mi lára.
Irọ́ ni.
Mi mọ̀ nǹkan tí mo ṣe fún ọ. Wọ́n nà gbogbo ara mi, gbogbo ara ló ń dùn mí.
Ojú àlọ́.
Afọkọ. Afọkọ. Báwo náà ṣe náà lójú àlá? Téèyàn dẹ̀ ń filẹ̀ lójú ayé. Wọ́n nà mí tó pọ̀. Wọ́n nà mí o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Yéé!
Yéyé. Pẹ̀lẹ́ ọkọ mi.
Wọ́n nà mí tó pọ̀ o.
Pẹ̀lẹ́ ọkọ mi. Kí la wá fẹ́ ṣe báyìí?
Mi mọ̀. Àdúrà o. Àdúrà kó má jẹ́ kó lè máa tún sùn padà wá tún wá padà wá.
Lórúkọ Jésù wọn ní padà.
Ó yẹ àdúrà.
Àdúrà ní Kò jẹ́.
Àdúrà ní.
Mo kú.
Gbogbo ẹ̀ ló ń dùn mí. Gbogbo ibi tó ti nà mí yẹn ló ń dùn mí.
Irọ́ ni o. Mo dáhùn Ọlọ́run. Irọ́ ni o.
Ọ̀nà mi o.
Ara ò dùn ẹ́ lálẹ́ àná náà ṣe bí àfọwọ́kan ara wa lálẹ́ àná.
Ó ṣe náà lójú oorun tó wá ń dùn lójú ayé o. Ọkọ mi yẹ. Yé ọkọ mi gbogbo ara ní gbogbo ara náà náà.
Mo dáhùn Ọlọ́run. Ọlọ́run gbà mí o. Kí ló máa ṣe báyìí?
Àgbàdúrà ni o.
Ká gbàdúrà.
Gbogbo àdúrà ni ká máa gbà báyìí o. Gbogbo àdúrà ni ká máa gbà.
Ó ṣọ́pàá lè fọkàn.
Ìgbà máa fọkàn. Má fọkàn.
Ṣáré ògbóná.
Ó kò gbóná mi tó ń dùn mí. Ó ń dùn mí má fọkàn.
Báwo wà ní ìsìn?
Kò sí problem. But mo fẹ́ advice yín máa pé kẹ́jẹ́ kó máa bọ̀ ní hospital wa, ká lè mójútó wọn dáadáa.
Doctor, tó le tó tó yẹn ni?
No, kò ṣe nǹkan tó le o. Ah, kò ṣe nǹkan tó serious. Èmi kàn believe pé tó bá wà ní ọ̀dọ̀ wa ń bẹ yẹn, gbogbo àwọn òògùn tá a bá fún wọn yẹn, a lè máa mójútó dáadáa, a lè observe wọn dáadáa. Ok, báyìí báyìí bí ló kù sí ara wa lè tètè yá mà ju bí akànṣe ń wá yọjú sí wọn lẹ́kọ̀ọ̀kan lè mà.
So bí ìgbà wo ni kí n gbé wọn wá?
Ah, èmi máa advice pé kíákíá ni, kíákíá ni mà.
Èmi àti driver máa gbé wọn bọ̀.
Ah, ok, èmi gan máa dúró dè yín ní hospital.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, ọ̀rọ̀ sickness ọ̀kan láwọn yìí òun ló ń fún mi concern. Kí ló ń fún mi concern bẹ́ẹ̀ ni pé àwọn doctors wọ́n diagnose ẹ̀, wọ́n ò rí nǹkan kan, wọ́n láwọn ò rí ohun tó ń ṣe é. Ìyẹn ló wá jẹ́ kí n máa wò ó pé since tó ń rí ohun tó ń ṣe lọ́sípítù, ṣé àní tẹsẹ̀ lébọ̀ báyìí?
Tẹsẹ̀ lébọ̀.
Àbí kílẹ̀ rò?
Tẹ́lẹ̀ tó bá sọ pé ká lọ tẹ̀sẹ̀ débọ̀, ṣé ìyàwó ẹ̀ lè gbà fún wa ká gbé kúrò lọ́sípítù yẹn?
Ìyàwó ẹ̀?
Yes, ìyàwó ẹ̀ ò lè gbà ká gbé kúrò lọ́sípítù yẹn tó ń ṣe báyìí. Èmi bá ti sọ pé mi ò rí àìsàn rẹ̀ láyé mi ò yẹ bùdé dáyé. So wọ́n bá lè fẹ́ fọ́ sára pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ká gbé lọ kúrò lọ́sípítù ká lọ tẹ̀sẹ̀ débọ̀, ìyàwó ẹ̀ ò lè gbà. Àbí?
Ẹ wo, ìrònú tèmi ó yàtọ̀ sí ọ̀nà ibi tẹ́yìn gbégbá yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Àfi ká kíyèsára torí àmọ́ ibi tí arákùnrin ti rìn kirikiri tó ti forí túlé agbọ́n, kó má dẹ̀dí pé àá di ẹrù ẹlẹ́rù sórí, àá fa tiwa sọ́wọ́. Ọlọ́run má jẹ́ ká forí kó pàǹtí. Kì í ṣojú lásán o.
Mo dẹ̀ wọ́n ọ̀nà kan láwọn o, mo wọ́n ọ̀nà ẹ̀, mo ní hà kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé tí iṣu èèyàn bá ń tú, èèyàn máa ń fọwọ́ bo jẹ́ ni. Tó kàn ń ṣe bla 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 fílẹ̀ lówó fún tọ̀hún lówó fún tọ̀hún, òun ló délẹ̀ ní ìsìn ààrẹ nìkan. Ta ló dẹ̀ mọ̀ ibi tó ti lọ forí jálé agbọ́n tó tọ́ bẹ́ẹ̀ bí Akíntúndé ṣe wí?
Ohun tó gbèrò ká lè ṣe ni pé ká máa fi àdúrà ràn lọ́wọ́.
Ẹ kó jókòó mà. Mo ti ń jáde mà o. Máa dé ọ̀dọ̀ dáàdì lọ́sípítù.
That's good.
Tí máa kó ń bẹ, mo fẹ́ dọ̀dọ̀ Fèyí cause èmi àti ẹ̀yà àjọ fẹ́ débi kan.
Èmi gan máa dé hospital láìpẹ́, mo ń dúró dèèyàn kan kó dé ni. Ó likely kí n bẹ́ẹ̀ lọ hospital.
Ìyẹn tẹ bá lè tètè débẹ̀ cause mo fẹ́ dé ọ̀dọ̀ Fèyí yẹn wà important o.
Ẹ máa débẹ̀. Ọ̀rẹ́ màá dáadé.
Ó dà ọ̀ mà.
Má pẹ́ o.
All right then.
Take care.
Mummy, mo ní suggestion kan ni mà. Ọ̀rọ̀ lórí sickness daddy ni mà o. Pé bóyá ká gbé wọn lọ sí church mà, torí ohun tó dá ń fàdúrà, ilé tó dẹ̀kú díẹ̀ káàtó náà dẹ̀ ń fẹ́ àdúrà mà.
Ṣorí téèyàn bá sick, hospital náà máa ń gbẹ́ nìyẹn lọ. Because ibẹ̀ náà ti máa ṣe ìwòsàn tó péye, wọ́n á ṣe test, wọ́n á ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe, ara ẹnìyàn á yá, ara daddy ò dẹ̀ ní pẹ́ yá. Tá bá ní ká máa gbé lọ sí church, ṣé pásítọ̀ wá jẹ́ doctor ni? Wọ́n máa ṣe nǹkan tó ń ṣe lọ, kò ń ṣọ̀rọ̀ church o. Kọ́lọ́run Elédùmarè bá mi fún lálàáfíà, ó máa wà òkè.
All right.
Kò sí wàhálà, ẹ lọ gbé kó lọ hospital. Èmi mọ ibi tí mo máa gbé ẹ lọ, ká lọ gbé ọkọ ẹ, ká gbé ọkọ ẹ lọ síbẹ̀ ni. Èmi ò sọ wípé àwọn dókítà mi sọ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Táwọn nǹkan kan wà tó jẹ́ wípé táwa bá ń rí báyìí tá máa mọ̀ wípé eléyìí ó yẹ ká tiẹ̀ jáde sí ni. Bí mo ṣe ń wọkọ̀ ẹ̀yẹn, mo mọ̀ kò tẹ́ mi lọ́rùn rárá.
Ibo wà níbi tá a máa wá tẹsẹ̀ lè bọ̀ lọ báyìí?
Ìwọ má wọrí, tí n bá ti rẹ́ nìyẹn máa jẹ́ kó gbọ́. Ṣé ti gbọ́? Ó dà pẹ̀lẹ́, kó fọkàn ẹ balẹ̀ o.
Kó má wàá pẹ́ wá àǹtí mi.
Kò lè pípẹ́ báwo, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì mọ́ ni.
Tí wọ́n ti sú mi àti ó ti rẹ̀ mí.
Má jẹ́ kó rẹ̀, má jẹ́ kó rẹ̀ ẹ́ pẹ̀lẹ́, ó gbìyànjú wa. Ẹni tó ń wo aláìsàn ló ń ṣàárẹ̀. Ti wà lórí àìsàn, wọ́n ti gbé lọ sí hospital, wọn ò rí nǹkan kan ṣe sí i. Ọ̀rọ̀ kó sàn lára ẹ̀ báyìí, ṣe ló tún pele sí i. Ìyẹn ni mo wá sọ fún yín pé tọ́rọ̀ bá ti rí báyìí, èèyàn máa tẹsẹ̀ ẹ lébọ̀ ni mo ṣe mú wá sọ́dọ̀ yìí.
Ẹ̀yin tó nílẹ̀, ọ̀dọ̀wọ́ yín o. Gbogbo bó bá ti jẹ́, ẹ là á hàn mí. Là á hàn mí báyìí náà ni bàtà ké lótùfẹ̀. Ṣoore ṣoore kó múra sí rere, ṣe ṣìkàṣìkà kó múra síkà. Àtòrí àtìkà ìkan kì í gbé. Adébáfòǹtọ́ ọ̀nà ọmọ àfòǹtẹ̀tẹ̀lẹ̀. Ìyá ọmọ, ọkọ àbúrò rẹ̀ ó ti gba àlejò ọ̀ràn. Látara oore tó máa ń ṣe, ó ti jẹ́ kí ayé ó tójú bọ̀ nǹkan mọ́ ńlá.
Àlejò ọ̀ràn.
Bẹ́ẹ̀ni.
Bàbá, àlejò ọ̀ràn. Ah! Ó ti yé mi. Àlejò ọ̀ràn lóòótọ́ ni, lóòótọ́ ni àǹtí mi.
Ṣé wá rí?
Ẹ bá jẹ́ ká rí nǹkan kan mọ́. Ṣé rí àlejò ọ̀ràn tẹ́ ń sọ? Èmi ni mo fa, àwa la fà á lóòótọ́. Mo jẹ́ tí màlejò ọ̀ràn tẹ́ ń sọ. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wá sọ yìí? Gbogbo ọ̀ràn tálejò ọ̀ràn máa fi kó òun lé mi. Ẹ wò ó, àǹtí mi, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ìjọ tàbá rí bìnnìbí ni wọlé. Ẹ àlejò ọ̀ràn.
Èmi ní ṣàbúrò rẹ̀. Èmi ò mọ kò yé ẹ wò bàbá, bó bá ṣe jẹ́ a máa yọjú sí i. Ẹ ṣe máa wá.
Fọláṣadé. Fọláṣadé. Mọ́mì. Lórí pé kò di ẹrù látàárọ̀, kí ló ń ṣe kélekèlé? Ṣé gbogbo ẹrù ẹ̀ náà ní gbogbo ẹ̀ nínú? Ó dẹ́ lójú ní pé kò ṣẹ́kù sí ilé. Kò sí nǹkan tó jẹ títì.
Mo ti pè, mo ti pè.
Kí ló tí ò ṣe tí dé bíbá?
Ó lóun bọ̀ náà ló sọ fún mi, mo ti pè lẹ́ẹ̀mẹ́ta pàápàá.
Ìyẹ kó ti dé, èmi náà ló kó ṣìdè. Kí ni ìbá rọra ńkọ́? Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ wá pa má fi kíkẹ́ òṣì kankan wèrè kankan. Ẹrù ẹ lélẹ́yìí, lẹ́ni ló máa kó òun lé mi.
Mọ́mí ẹ jọ̀ọ́ mà, kò síbi tí mo fẹ́ lọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mọ́mí ẹ jọ̀ọ́.
Ṣé o mọ̀ pé mi ò kúkú mọ̀ ẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mi ìmẹ́ni tó ṣu ẹ́, mi mọ̀ bí tó ti ṣu wá, mi mọ̀ bá gbèsè ayé ẹ̀ ṣe rí. Tí ò bá ń ṣe Fọláṣadé tó má lè ju ọ̀ràn wá sínú ilé mi. Àrẹ́jù ọ̀ràn tó dẹ̀ jẹ́ yẹn lẹ́ni náà ló máa jáde nínú ilé mi. O ò ní dọ̀là, ẹrù ẹ lélẹ́yìí kò bẹ̀rẹ̀ sí ní kó wọn. Ó yá, gbégbégbé kókó kó ṣì kó nínú ilé mi.
Wọ́n tún bá ṣe mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mọ́mí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Kó gbégbégbégbé òṣì ẹrù lọ.
Ìwọ náà tẹ̀ ṣe kó ẹrù yìí máa lọ náà.
Kí máa lọ. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bá wọn, máa gbọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Máa lọ náà, máa bá wọn sọ̀rọ̀.
Ẹgbẹ́ ń sọ̀rọ̀. She shut your mouth. Kẹ́kẹ́ kẹ́kẹ́ òṣì kí tó bẹ̀rẹ̀ sí dà mo rò pé nǹkan ọmọ ẹ̀dá máa bá orí ẹ̀dá mi sí. Mo ní kò kẹ́rù kò máa lọ kókó ṣì kó mẹ́. Kó ṣì kọ́ nu lẹ́mi orí ẹ̀ burú dànù lọ́rùn ẹ̀. Ìwọ owó ọmọ òṣì ọmọ játi-játi alákòwárán olòṣà ó máa sọ mí di olórí burúkú. Kó ẹnu ẹrú kúrú ẹrú. Fọláṣadé ń bẹ lójà ó yá nulẹ̀ right now. Wọlé lọ kí ló fún ọ lábàrá lẹ́yìn. Àlejò ọ̀ràn játijàti ó wọnú ilé mi wá, mi kúkú mi mọ bó ṣe kó. Má jẹ́ rí ẹ mọ́ o, má ti jẹ́ rí ẹ mọ́ láyé ẹ. Má jẹ́ rí ẹ lẹ́niwẹ̀ ẹ mọ́. Jẹ́ rí ẹ ládùúgbò mi kọ́kọ́ kọjá street mi lásán. Ìwọ àlejò ọ̀ràn yìí, ọmọ àlè. Akórí burúkú bá mi, má bà tèmi jẹ́. Fọláṣadé o. Dókítà, ṣe rí bí mo ṣe ń wá tí mò ń lọ lójoojúmọ́ yẹn, ó ti fẹ́ sún mi. A kàn ń lọ, a kàn ń dé. Tí n bá máa fi dọ́dọ̀ yín, the same thing lẹ́ máa sọ fún mi. Ohun tó ṣe ní ìjẹta ló ṣe lánàá, òun náà ló ti wà lára ẹ̀ láti jẹrin. Ẹ kàn ń sọ pé the same ọ̀rọ̀ kan náà ni mò ń bá lẹ́nu yín. Kí ló dé tí ẹ fẹ́ kí mi náà sick? Mi ṣe wà ní ìwà òkè mọ́. Tí má dẹ̀ ti déwájú yín báyìí kọ́kọ́ náà lẹ́ máa sọ. Kí ló dé pé dókítà ẹ straight up fún mi? Kí ló ṣẹlẹ̀ gangan?
Madam, kò tí ì lè tó yẹn o, kò tí ì lè tó yẹn. Ṣẹ́rí bẹ́yìn náà ṣe ń gbẹ̀mí ara yín sókè yìí, ẹ̀yin fúnra yín fúnra mi tí n bá ṣe tán bí ìsìn máa ṣe BP fún yín, máa wo ibi tó dé. Ṣe ti gbọ́? Ẹ̀yin náà ẹ máa gbọ́dọ̀ take it easy o, kò lè tó bẹ́ẹ̀ yín ṣe yìí. Ṣẹ́rí bí tọ́rọ̀ dé dúró yìí, ṣẹ́rí pẹ̀lú gbogbo àwọn àyẹ̀wò tá a ti ṣe lóríṣiríṣi tá a dẹ̀ tí ì rí nǹkan tó ń ṣe wọ́n pàtó, Wọ́n fẹ́ suggest pé bóyá ká gbé chief travel. Ẹgẹ́ tá a bá gbé wọn travel, ẹ mọ̀ ọ̀hún wọ́n tún ní àwọn equipment tó dájú tí wàá lọ́nbẹ̀, bóyá wọ́n máa lè ẹgẹ́ nǹkan tí wọ́n try.
Dr. Bọ̀wálé, Dr. Bọ̀wálé, ṣé mọ̀ pé you are a family doctor? A dẹ̀ ti mọ̀ yín sìn, ọdún ti ta sí o. Kò ń ṣe pé àṣẹ̀ṣẹ̀ wá mọ̀ yín lánàá tàbí nígbà tí bàbá yìí sick la ṣẹ̀ṣẹ̀ wá síbí. Kí ló dé tẹ̀ ń pẹ́ ọ̀rọ̀ sọ fún mi? Kí ló dé tẹ̀ ń sọ fún mi nǹkan tó ń ṣe ọkọ mi gangan? Kí ló dé tẹ̀ ń gbẹ́mí mi sókè? Ṣé fẹ́ pa mí ni? What is going on? Eh?
Okay. Madam, ẹ má yẹ ká parọ́ fún ara mi. Madam, mo ti rí i pé ẹ fẹ́ kí n sọ̀rọ̀, ẹ fẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín because as your family doctor, mo gbọ́dọ̀ sọ tọ̀rọ̀ tó wà ní nǹkan tó ṣẹlẹ̀. Máa nǹkan tó ń ṣe chief kò ṣojú lásán, torí gbogbo ìwádìí tá a ṣe, àwọn test tá a ti ṣe, àárín kankan. Possibility wà pé tá a bá gbé wọn travel, the same thing tó ń ṣẹlẹ̀ ń bí náà ló máa fẹ́ ṣẹlẹ̀ lọ́hùn. Kó má di pa kan tí wọ́n á waste owó lọ bọ̀ lọ bọ̀. Máa ẹ jẹ́ kí n advice yín, ẹ jẹ́ ká tọ́ ọ́, ká tọ́ ọ́, ká rìn, ká súnmọ́ àwọn àgbà lóríṣiríṣi. Máa mi ìmọ̀ mú ìfẹ́ sọ tó máa yín dáadáa bí a ká tẹsẹ̀ lè bọ̀.
Ká tẹsẹ̀ lé sí.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ lè release wọn fún mi? Ṣé mo lè gbé wọn lénìí?
No problem, but ẹ̀yin fúnra yín, ẹ jẹ́ kí n examine yín.
Ah, no, inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ yìí, torí èmi náà tí mo bẹ ṣe sọ àtàmọ́ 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 àtàmọ́. Ọlọ́run dẹ̀ ti wá gbẹnu yín sọ̀rọ̀ báyìí, ẹ ti wá sọ síta, torí èmi náà ti ń rò lọ sọ́nà ọbẹ̀. And as a doctor tẹ́yìn dẹ̀ ti sọ fún mi báyìí, mo ti mọ̀ wípé alátúnṣe báyìí ló máa túnṣe rẹ̀. Ṣé mo lè gbọ́kọ́ mi lénìí?
No problem. Ẹ̀yin náà máa take it easy.
Ẹ jẹ́ ká gbé ẹ bò ẹ gbọ́, ẹ jẹ́ ká gbé lénìí.
Ṣé ẹ gbọ́ mo ní sọ? Mo ń bọ̀ àbẹ́yìn fúnra yín.
Ká lè tètè bẹ̀rẹ̀.
Màá wá take it fúnra yín.
Ẹ mo wà lọ́dọ̀ ẹ, mo wà lọ́dọ̀ ẹ.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣe sùúrù o.
Ṣe gbogbo tó yẹ kí n ṣe, àlejò ọ̀ràn tó wà lẹ́mi mo ti lọ lọ bẹ́ẹ̀ lọ́kọ mi ò gbádùn. Hospital tó wà yẹn báyìí, wọ́n gbogbo kò tí ì ṣe scan, kò tí ì ṣe test náà tí ì ṣe fún wọ́n ní pé kò gbádùn náà ní still.
Wò mí, wò mí, èyí gbẹ́nu lọ, èyí gbẹ́nu lọ. Ńgbà wá sí ìyìn níjẹ̀lò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́, ṣé ọjẹ́ ń sọ̀rọ̀ délẹ̀? Ṣé ọjẹ́ ń sọ̀rọ̀ délẹ̀ tó ti fò dìde pòkì tó ń lọ?
Ibẹ̀ yìí náà lè sọ pé àlejò ọ̀ràn tí ẹ lára oore tá a ṣe. Mo wò ó pé oore wo la ṣe ń gbà yẹn, òun lọmọ tá a gbà torí mo bọ́kọ mi sọ, ọkọ mi náà sọ pé wà ọ̀rà yìí, a dẹ̀ gbà sílé. Bí mo dẹ̀ ṣe wá wò pé ẹ lágbàlejò alẹ́ àgbàlejò ọ̀ràn, mo dẹ̀ ti lé dànù pẹ̀lú ẹ̀ condition ọkọ mi ò change. Ìṣe ló ń wọ́sìn sí hospital tó wà yẹn, ọkọ mi kàn ó kàn wú síbẹ̀, ó kàn bàbá ẹ̀wọ́ ti worse.
Ṣé mi wá sọ fún ẹ pé èèyàn ni? Mo béèrè, ṣé mo sọ fún ẹ pé èèyàn ni? Ṣé bí wọ́n bá sọ fún èèyàn wípé ó ti gbàlejò ọ̀ràn, dandan ó jẹ́ èèyàn, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn dandan. Ẹ̀bùn lásán lè jẹ́ àlejò fún èèyàn, kódà ó lè jẹ́ ìgò lásán tó bá wọnú ilé èèyàn tó gbàbọ̀dì, ó dàlejò ọ̀ràn nu. Àmọ́ òjá sọ̀rọ̀ délẹ̀, alájà gbájà sókè báyìí, ó fẹ́ súre o, ó fẹ́ ṣépè, ọ̀jẹ̀ ó lanu sọ̀rọ̀, ó dìde fòkì, ọ̀ ń lọ, ó délẹ̀ báyìí, ó délẹ̀ báyìí.
Bàbá, kí wàá la fẹ́ ṣe é sìn? Because situation ọkọ mi ó ti critical gan, it's so bad, ẹjọ́ bad gan.
Kò sí ohun tá a ṣe ju wípé ọmọ tẹ́ ẹ wíhùn òun ló níṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí gbèmí bá pèlò gbogbo ohun tí mo fẹ́ ṣe tán, ọmọ òun ni ó parí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlejò ọ̀ràn tí mo lè lọ.
Ẹ wà ní.
Ọlọ́run o, Ọlọ́run o.
A máa wí fún yín àbẹ́ àwí, ó jẹ́ àsọ̀rọ̀, ó jẹ́ alájàgbájà sókè báyìí, ó fẹ́ súre ni o, ó fẹ́ ṣépè ni o, ó jẹ́ ó délẹ̀.
Ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin ọmọ ìyá. Ẹ dúró náà, ṣé tó bá jẹ́ pé ìyá yín ló ní ṣọ́ọ̀bù yìí, ṣé ẹ lè bẹ́ náà kí ṣọ́ọ̀bù kó parun? Nígbà tí ẹ fi kọ́sọ́mà sínú ilé, tí ẹ fún kọ́sọ́mà lóúnjẹ, ẹ wá dúró síbẹ̀, ẹ wá parapọ̀ bí olórí burúkú.
Madam, ẹ wẹ fún wọn lẹ, ẹ má worry sẹ, mo ti ní kẹ́ ẹ má worry, ẹ má bother.
Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ ní kí n ṣe yẹn? Ó ti kọ́ mọ̀ fún wọn. Ẹ̀gọ́ olórí burúkú lẹ́yìn méjèèjì.
Ma, nígbà tí customer dé, mo sọ fún òun pé kó lọ attend sí wọn pé mo busy ni ma.
Mọ́mì, mo sọ fún wọn náà pé mi náà busy.
Kò ní yé ẹ̀yin méjèèjì. Orí burú ni. Bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ mí yẹn kò orí yín ti dàrú.
Ẹ má bínú mà.
Ẹni ọmọ kí ni ìṣòro yín? Ṣé o mọ̀ pé lórí burúkú ni ẹ? Má bà lè ṣe mi jẹ́, ṣó ti gbọ́? Ah, kí ni problem, kí ni ìṣòro ẹ gan-an? Nígbà tó ń sọ fún ẹ pé òun bí sí o, jọ kí ni wọ́n ṣe tí o lè lọ attend this customer? Dá mi lóhùn.
Ẹ wò madam, ṣe rí lótìtọ́ ìgbà tí mo dé, òun ó sọ fún ilé pé kó attend sí mi. Ó dẹ̀ wọnú ilé, ìgbà tó wọnú ilé kò bá mi sọ anything, ó dẹ̀ tó padà síta, mo dẹ̀ yá ń wò ń tèmi.
Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ká sì sọ pé lè náà sọ pé ó dáa òun bí sí o. Ẹ jọ kí ni wèrè yìí ṣe? Kí ló ń ṣe ń ta? Èmi kàn mo kó bá ẹ. Wàá rìn lọ wà àwọn tó kó bẹ́ẹ̀ wà lọ bá wọn ni o. Torí ò lè ba iléeṣẹ́ tèmi jẹ́, ṣó ti yé ẹ? Ọkọ mi jọ torí Ọlọ́run wá wọlé kó wá jẹ nǹkan tó bá fẹ́.
Irọ́, ọjọ́ mi nìyẹn máa jẹ mà. Mo sá kúrò ní site ni mo sáré wá jẹun. So ìgbà tí mi dẹ̀ ti rí jẹ máa rò mo máa pa sí site, mo fa àwọn èèyàn lẹ̀ sí site ni.
Ọkọ mi ó ti ń bínú nìyẹn.
Ẹ wò àwọn tí mo fi lẹ̀ sí site máa ẹ máa rí máa padà wá jọ mi.
Ó dáa.
No, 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 no,
Olórí burúkú ni. Kò ní ìdí kẹ́ ẹ̀bẹ̀ mí. Ìwọ gbogbo ò ṣe bẹ́lẹ́dẹ̀. Olórí burúkú ni ayé yín dẹ̀ ti bàjẹ́. Ṣé àwọn kò ń jẹ ₦500 ló yẹ kẹ́nìyẹn jẹ? Ní ìsìn kò lè máa yọ ₦500 nínú owó oṣù yìí. Ta ló sọ̀rọ̀ yẹn? Kò ní. Èyí olórí burúkú orí mánà jí ẹsẹ̀ lóṣù wa. Ẹ máa fẹsẹ̀ gba geography ẹsẹ̀ kiri.
Jọ̀ọ́ má ṣe báyìí máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ má ṣe báyìí máa.
Ìyẹn ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni mọ́.
Orí yín ti burú, ẹ̀yin ọmọ òṣèlú.
Ẹ má bínú máa, ẹ má bínú máa. Ẹ má bínú máa.
Mọ́mì.
Ó ti adé nìyẹn.
Ó ti dé àbí báwo?
Oh, my baby. Báwo ni? Báwo jọ ni?
Ah, alhamdulillah, adúpẹ́.
Ṣé kò rẹ̀
Báwo ni? Ah, ó rẹra o, ó kọjá bẹ́ẹ̀. In fact, ọ̀hún dùn.
Wow. Àwọn ẹ̀gbọ́n kọ́?
Wọ́n wà lálàáfíà, wọ́n lè máa kí ẹ.
Ó ga o.
Wo gbogbo wọn náà complain pé àwọn ò rí ẹgbẹ́ kan àwo kan. Mo níṣẹ́ ni ò jẹ́ kó ráyè pé kó má bínú. Mo ṣáà ti make wọn understand.
That's all right. That's good.
Mọ̀mísí rán mi sí ẹ o.
Ẹ kí ló dé?
Wọ́n ní tí n bá ti sọ fún ẹ pé ọ̀rọ̀ ilé táwọn fẹ́ kọ́ àbí nǹkan kan ṣáàpò ti máa yí ẹ.
Sórí ọ̀rọ̀ yóò yé mi mọ́. Mi mọ nǹkan tó dé tí mọ́mí tẹnu mọ́ ọ̀rọ̀ lè. I have told her, mo ní pé look, ó better ká ṣe ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ó sì tó kọ́lé mi. But wọ́n insist pé ká da, ok, ṣáfẹ́ dá lówó mọ́ grandma lórí ni. Ìwọ náà dẹ̀ mọ̀ pé grandma burú. Kí la fẹ́ ṣe téèyàn mẹ́ta ṣe máa dúró méjì méjì? Kò possible.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ mà, à ń sí ẹ kalẹ́.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ mà, ẹ kújọ́ mẹ́ta.
Ṣé dáadáa ni?
Ẹ kalẹ́ mà.
Báwo ni ọkọ mi?
Yes ma.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ mà.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ jókòó, ẹ jókòó.
Thank you.
Níbo wà lẹ ti ń bọ̀ lóru yìí?
Ẹ má bínú pé mo fi òru ìrìn mi. Mo dúpẹ́ Olúwa tó mí sí nǹkan.
Tósìn tèmi. Kí ló ṣe mà?
Ẹ ó kúrò lọ́dọ̀ mi náà ni. Mo ti wá assume pé bó ṣe kúrò lọ́dọ̀ mi yẹn, ọ̀dọ̀ yín bíbá yìí ló máa wá straight away.
Tósìn lọ́dọ̀ wa? No, kò possible.
Kò sí ń bí ọ̀dọ̀ yín la mọ̀ tí Tósìn wà, kò sí lọ́dọ̀ wa ń bí.
Ẹ wò mà, ẹ tẹ́ bá èmi gan ṣẹ̀ṣẹ̀ wọlé ń sìn ni. Mo ti travel for over 2 weeks. Ìyá ìgan náà ṣe wọlé ni. Gbogbo àwọn domestic workers kò sí kankan lé. So kí ni Tóyìn fẹ́ máa Tósìn fẹ́ máa ṣe ń bí?
Ẹ dẹ̀ pé aago ẹ̀.
Kódà mo pè débi ni. Ó kàn sọ pé switch off, switch off. So mo ní feeling pé àbí something is wrong somewhere. Ó ò dẹ̀ bá mi kófìrí ẹ̀ síbi kankan. Ó mọ tí wàá ṣe fún mi Dúpẹ́. Tó bá ti débí tàbí tó bá ti bá mi kófìrí ẹ̀ síbi kankan, jọ nítorí Ọlọ́run ṣáà pè mí immediately. Torí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bí kiri sínsìn ni o. Bí kiri ní báyìí báyìí báyìí, kódà mo gbúdọ̀ rí báyìí báyìí báyìí. Jọ nítorí Ọlọ́run, nígbà tí n bá rí, màá máa ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún yín.
Àǹtí, ẹ dẹ̀ ṣúọ̀ pé bóyá Tósìn ṣẹ̀yìn àbódọ́gbọ́n kó jáde ńlé àbí nǹkan kan ni ẹ wá ń àbí kò yé mi.
Tí n bá rí, màá máa ṣàlàyé fún ẹ.
Ó dà, kò sí problem mà. Tó bá ti ń débí gbà rárá, máa pè yín lórí aago.
Ẹ bàbá mi, má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kó lè bá a dá náà ni. Ẹ ṣé, mo dúpẹ́, jẹ́ n tètè máa lọ.
Ẹ ra mà.
Ẹ káàkiri káàkiri náà ni mo lọ sí sọ̀ọ́ lọ gbá káàkiri káàkiri náà ni ẹ.
Wá jẹ́ kí n sẹ̀yìn díẹ̀, mo ń bọ̀, jẹ́ kí n sáré pa wọ́n lẹ́sẹ̀ dà.
Ẹ ó ṣé, mo dúpẹ́ o, ẹ kú ìtọ́jú mi, ó ṣé, mo dúpẹ́.
Oh my God. Ah, ó ń gbọ́rọ̀ bọ̀rọ̀ o. Wo, mi ò lọ sí party kankan. Mi ò lọ sí party kankan. Kí ló dé? Wá, ṣé ọ̀rọ̀ party ló kàn ni? Ọ̀rọ̀ party kọ́ ló kan èmi kàn nísìn. O ti gbọ́? Wá, èló ló rò pé àárín lórí ọ̀kadà tá à ń gùn? Ṣé tọ́rọ́kọ́bọ̀ tá à ń rí lórí ọ̀kadà yẹn? Nínú òtútù, nínú oòrùn. Ṣé tàbá tó wá kó ṣéǹjì yẹn jọ, party ló tún yẹ ká máa kó lọ? Wá, èmi ò lọ party kankan o. Mi ò lọ sí party kankan.
Ṣé o mọ̀ pé Yorùbá máa ń sọ pé èèyàn láṣọ èèyàn? Èèyàn yìí náà ló máa báwọn náà ṣe tiẹ̀ nígbà tó náà fẹ́ ṣe. Ṣé wàá rí kébi tó jẹ́ ọ̀rẹ́ tiwa yìí náà, òun náà ló máa tó padà báwa náà ṣe nígbà táwọn máa fẹ́ ṣe tiwa.
Ó dà, mo ti gbọ́. O ṣé, mo dúpẹ́. Oníròyìn àgbáyé, mi ò lọ party.
Mo ti mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Ìṣòro tó ń ṣe ẹ́, owó ni.
Ìwọ náà mọ̀.
Kò ní wá ṣe pé bí yóò lówó yẹn lọ́wọ́, àwọn ti bà yí ẹ jẹ́. Má wọrí, ṣebí 5,000 naira lówó aṣọ yẹn. Nínú 5,000 naira yẹn, èmi á fún ẹ 2,000 bẹ́ẹ̀. Lápò dára tiẹ̀, wọn náà wá 3,000 sí ló bá tán.
Wàá rí pé bó ṣe ń sọ látẹ̀kan yẹn, mò ń jẹ́ kó mọ̀ wípé mi ò lọ, mi ò lọ lóòótọ́ ni, but pẹ̀lú tó sọ yìí, mo ní láti lọ party yẹn ni. Kébì ò kì í ṣe no, ọ̀rẹ́ wa gidi ni. Àti wípé èèyàn tiẹ̀ gbọ́dọ̀ ṣàfùsọ lẹ́nu. Kébì ò jẹ́ bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ lọ ni.
Orí ẹ lọ́rùn lé.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Nígbà tí ẹ parẹ́ tì. Lánàá ń sìn, o ti ṣiṣẹ́, èní ń sìn ọ̀fù ni.
Irọ́, no, no, má ṣe mistake. Òní òun ṣọjọ́ ìsinmi. Kì í ṣe one day work, one day rest, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó mọ̀ pé gbogbo ìgbà 24/7 ni. Bọ́n tó máa ń ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ń ṣiṣẹ́ ni mo ní táwọn tó dá mi dúró lórí iṣẹ́. Mo ṣàì kí n mọ̀ wípé Tósìn, Tósìn, kí ló ṣe ẹ́? Kí ló dé?
Ẹ rántí ọjọ́ tí mo rí yín lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, tẹ́ fún mi ní àdírẹ́sì yín. Mo sọ fún yín pé ọ̀dọ̀ àwọn èèyàn kan ni mò ń gbé.
Yes. Ẹ mo rántí ó dẹ̀ sọ fún mi lọ́jọ́ pé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú ẹ.
Wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n ọ̀sán kan orúkọ náà ní kí n kẹ́rù mi jáde nílé àwọn kí n máa lọ. Mo dẹ̀ bẹ̀ wọ́n títí títí, wọn ò gbọ́. Mo rí pé wọ́n ti make up mind wọn ni wọ́n fẹ́ kí n gbé pẹ̀lú àwọn ọmọ. Látìgbà yẹn ni mo ṣáà ti ń rìn kiri, ilé olóúnjẹ kan ni mo ti ń ṣiṣẹ́. Ìwọ̀nba owó tí mo rí tùjọ́ ń bẹ̀, mo ní kí n wá bá yín fún ìrànlọ́wọ́, kí n wá yín wálé pé iye tẹ́ bá lè rí fún mi sí i, kí èmi náà lọ fi gbalé, kí n forí ara mi pamọ́ síbẹ̀.
Ha! Tósìn, ah, ikú mà bọ́lá jẹ́ o. Ikú mà bọ́lá jẹ́ o. Eh? Ah, ìyá Tósìn ò jẹ́ bẹ́ẹ̀ nígbà tó wà láyé. Well, ah, oh, but Tósìn, ìṣòro kan wà o. Bẹ́ẹ̀ ni, because kó tó dé yẹn, ọ̀rọ̀ owó lèmi àti ọ̀rẹ́ mi ládìjọ́ ń sọ. Kò sówó lọ́wọ́ wa rárá. In fact, nǹkan kan wà tó yẹ ká ṣe, òun la jọ ń fa wàhálà láàárín ara wa lórí ọ̀rọ̀ olówó dé. Àmọ́, ah, èyí ojú mà ló ń rojú ṣàánú kẹ́. Ok, ó mọ ohun tó ṣẹlẹ̀. Tó bá di ọ̀túnla ní nǹkan bíi 4 sí 5, padà wá sí ibàyìí. Tó bá débi tó bá bá mi, ìwọ ṣá gòkè. Kò sọ wípé òun béèrè Uncle Kúnlé.
Ẹ ṣeun sá o, ẹ ṣé gan sá.
Kò tọ́pẹ́ rárá. Ọ̀túnla lágbára Ọlọ́run bá tó bá ti wá, iye tí agbára mi bá gbé, màá make sure pé mo fún ẹ láti fi support iye tó ló wà nílẹ̀ láti lọ fi gbalé yẹn.
Ẹ ṣé sá o, ẹ ṣé gan o, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣeun sá.
Kò sí wàhálà, kò sí. Wẹ́ gba ilé náà fi ṣe owó ọ̀kadà, no problem.
Ẹ ṣeun, ẹ ṣeun gan sá, ẹ ṣé o, máa tún padà wá.
Pẹ̀lẹ́ tó sì, kò sí wàhálà.
Ẹ ṣeun sá, ẹ sá.
All right o.
Kúnlé.
Ó mà láti. Máa! Ẹ kú jòkó mà. Yes.
Arábìnrin tí wà tí ẹ jọ ń sọ̀rọ̀ ọmọ ẹ̀, gbogbo ń tẹ́ sọ pátá, kò sí kan tí mi ò gbọ́ ń bẹ̀ o.
Ẹ ṣé gan mà. Bí àbúrò ló jẹ́ sí mi ní àdúgbò bíi tí mo ti gbé tẹ́tẹ́lẹ̀ kí n tó wá síbí náà.
Ìṣòro tí ọmọ yẹn ní ó kọjá ọjọ́ orí ẹ̀. Ìṣòro ọmọ yẹn kì í ṣojú lásán, ayé ti lọ́wọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. Oore tó bá dẹ̀ máa ṣe fún ọmọ yẹn, kó má jẹ́ oore tó máa ṣe fún un, ó máa padà wá di ẹrù ẹlẹ́rù sí wọ lọ́rùn. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rẹ ẹrù ẹlẹ́rù ká fà tiwa dání.
Àmì má. Àmì má. Ẹ ti gbọ́rọ̀ yín mà. Ẹ ṣé gan mà.
Ó dà, Olúwa wà pẹ̀lú wa.
Ẹ ṣe àdúpẹ́ àmì o.
Ẹ káàsán o. Ẹ káàsán bí báyìí o. Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ káàsán bí báyìí o. Ẹ káàsán o.
Ẹ káàsán o. Tálẹ́gbẹ̀rẹ̀.
Ẹnìkan ni mò ń béèrè mi báyìí o.
Ta ni?
Sisi Bọ́lá.
Bọ́lá.
Bẹ́ẹ̀ni.
Láti bo?
Láti inú ìlú ìwà yìí náà ni.
Ṣé kò sí problem?
Rárá o, kò sí.
Èmi ni Bọ́lá.
Ah, ẹ̀yin ni. Ah, ẹ káàsán ma.
Ẹ káàsán ma.
Yes ma. Ẹ báwo ni family ńkọ́? Ẹ wo, ẹnìkan ni mo wá wá síbí báyìí. Ẹ Olúwatósìn, wọ́n ní ọ̀dọ̀ yín bí báyìí ló ń gbé tẹ́lẹ̀, pé ìgbà tó tún kúrò ó ṣẹ̀ tó wá padà wá, so òun ni mò ń wá gangan.
Tósìn. Tósìn ò sí níbí báyìí mọ́.
Ẹ mo mọ, ó ti kúrò níbí, but wọ́n tún wá náà tún padà wá bí báyìí wá.
Irọ́ o, bó ṣe lọ́ngbà yẹn kò padà wá síbí báyìí mọ́.
Ṣé pé kò sí níbí báyìí?
Torí kò tiẹ̀ dágbére gan kó tó lọ, so bó ṣe lọ yẹn ó lọ náà nìyẹn, kò padà wá mọ́.
Ẹ dẹ̀ mú ẹnì kankan tí mo tẹ̀lé bí a tẹ̀lé fún mi nọ́mbà tí mo lè reach ẹ through.
Àǹtí, a mọ Tósìn from anywhere. Èèyàn kan ló kàn mú wá, ọ̀rẹ́ wa kan ló kàn mú wá sọ́dọ̀ wa ń gbà yẹn, táwa náà fi gbà sọ́dọ̀. Ìgbà tó dẹ̀ ti lọ tó lọ tí ò dẹ̀ dágbére yẹn, we don't know anything about her.
Ẹ bí ok, bí ẹ tẹ mọ̀ ọ̀rẹ́ kan ṣe mọ̀ bí àwọn tó pé bọ́ tó lò sí bíbá nígbà tí ó ń.
Ah, àǹtí, a rí Tósìn, a mọ ibi tó wà. Any nice day.
Ẹ ṣe.
Any nice day.
Okay.
Kí ni ó fa ariwo nínú ilé ọ̀dọ̀ yín ní alẹ́ àná? Ariwo yẹn pọ̀ débi pé mo sùn tì, ṣùgbọ́n mi kàn fẹ́ bọ́ta wá bá yín mọ́ ni mo ṣe ní bó bá dàárọ̀ yìí máa pè ẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ ṣe gan ma. Mọ́mí, ǹjẹ́ mọ̀ pé bọ̀bọ̀ tó ń gbé lọ́dọ̀ wa yẹn tó ní òun ẹ̀gbọ́n ìyàwó mi yẹn, àṣẹ àlè ìyàwó mi ni. Wọ́n ti sọ fún mi tẹ́tẹ̀lẹ̀ mi ìgbàgbọ́, alẹ́ àná ni mo ká àwọn méjèèjì mọ́.
Kí ló wí?
Wọ́n sọ fún mi ìgbàgbọ́ ọ̀ǹtí alẹ́ àná tí mo sọ pé mo fẹ́ travel tí mo ká àwọn méjèèjì mọ́. Ìyẹn ló fariwo tẹ́ ìgbọ́ lálẹ́ àná yẹn.
Àlè ìyàwó ẹ̀ ni.
Ẹ wò má, mo fẹ́ ṣá wọn pa lálẹ́ àná yẹn ni tó bá yẹ pé bí àwọn èèyàn tó dì mí lọ́wọ́ mú.
Ah ah, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Èèyàn máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, Ọlọ́run máa jẹ́ adáràn o. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní ya sàkání wa o. Ah, níbo ló wá wà báyìí?
Wọ́n wà police station.
Ó wà police station. Yàrá fílẹ̀ kíjọba bá wọn yanjú ẹ̀ bẹ́ẹ̀. Torí tó bá lọ jẹ́ bínú ṣe bí ẹ lánàá tó ló máa ṣapa, tó bá lọ ṣapa, wọ́n bá ẹni bá pààyàn wọ́n máa pa ni o. Ah, òfin ìlú wa yìí ni o. Ànírà burú, àníṣìrìn o. O ti gbọ́, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó ṣẹlẹ̀ yìí kì í ṣe páwa ò gbọ́ sí i.
Ẹ mọ̀ pé ó ń yan ìyàwó mi lálẹ́.
Ọ̀ọ́.
Ẹ ẹ̀dẹ̀ sọ fún mi mà.
Àgbàlagbà ń ṣe láńgbáláńgbá ni. Bẹ́ẹ̀ ni. Èmi ò lè sọ ni. Torí bí n bá sọ fún ẹ, ò ní gbàgbọ́. Àmọ́ bó ṣe ká wọn mọ́ yìí, òun ló ṣe pàtàkì. Tí ìbá ṣe bọ́lọ̀ kó ṣàánú wa, ọmọkùnrin yẹn pàápàá ó láyà. Ẹ́ ẹni tó ń gbọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ wá kì í mọ́lẹ̀, ó tó ẹ ṣáà má jẹ́ àbáyé yìí jẹ́, àfikọ́ náà sùúrù sí.
Ah, kò sí wàhálà mọ́. Ẹ ṣé gan ma. Mo dúpẹ́ lọ́wọ́ yín mà.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Mo ti gbọ́ o.
Ó dàbọ̀.
Ó dà, kò burú.
Ẹ ṣé mà.
Ó dàbọ̀.
Yes, Yes, ma.
Ó dàbọ̀ o. Ó dà o. Ta ni o?
Àǹtí mi.
Ah, àbúrò.
Èmi ni mà.
Mò ń bọ̀, jókòó.
Yes ma.
Ah, báwo ni?
Ẹ káàsán ma.
Ó jàre ọkọ mi. Ìdíjókòó. Báwo dẹ̀ ni?
Àǹtí mi, ẹ wo bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀mí mi ti fẹ́ bọ̀ o. Àtọmọ tí mò ń wá àti babaláwo, wọ́n ti fẹ́ pa mí o. Ṣé mo pé mi ò tí ì Olúwa tó mi sìn?
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni babaláwo ní wípé àfilá tí mi ò bá ti mú dọ́dọ̀ òun, ipọ́kọ mi ò lè gbádùn. Ó tiẹ̀ ti wá ń threaten sí i, ó ti ní kí wá gbọ́kọ mi. Kò wá síbi tí mi ti wà tó sì dé, àǹtí mi, mi ò rí.
O ti wá káàkiri náà, o ò rí náà.
Mi ì dẹ̀ mọ̀ bí tí màá tún wá tó sì sí, àǹtí mi.
Kí la fẹ́ ṣe báyìí? Ẹ padà lọ sọ́dọ̀ bàbá, kó lọ tún ṣàlàyé fún bàbá pé o tún ti wá káàkiri, ò rí.
Àǹtí mi, ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, a ní bàbá yẹn ń threaten mi. Ó mọ àlọ́ ní pé kí n wá gbé ọkọ mi. Ó ní tí mi ò bá ti rọ́mọ yẹn, ọkọ mi ò lè lálàáfíà, so kò sí nǹkan tóun fẹ́ ṣe sí, so kí n wá gbé.
Ẹ ó yá, jẹ́ ká tún ṣe báyìí. Bóyá kó lọ sí television house àti rédíò, kó lọ sọ fún wọn wípé kànjọ òun wá ọmọ, kó fún wọn lórúkọ ẹ̀, kó fún wọn ládírẹ́sì ilé yín, wọn àmọ́ bó ṣe máa polongo ẹ̀ fún ẹ. Àyẹ̀ ńkọ́?
Lọ́mọ tẹ mo bó ṣe kú òun lé mi. Ìkíní kò mọ nǹkan tóun ṣe tí mo fi léhùn. Kó wá tún wá rí nínú tẹlifíṣàn wípé mò ń wá òun. Ẹ mọ̀ kó máa rò pé bóyá nǹkan tó tún ti le tó jù bẹ́ẹ̀ lọ ni a máa sá kiri. Ibikíbi tó bá wà, àǹtí mi, ìṣe ló ó máa lọ fi pápá bora ń bẹ̀ ni tí mi ò tiẹ̀ ní rí láéláé mọ́.
Òótọ́ dẹ̀ ni. Ó dà, ó fẹ́ gbọ́ tèmi, lọ́dọ̀ bàbá, ó ṣàlàyé fún bàbá.
Ẹ àǹtí mi, ò dẹ̀ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká jọ dọ́dọ̀ bàbá. Tẹ́yìn náà bá tún bá mi ṣàlàyé fún wọn, bàbá yẹn ò tún ní máa pariwo lé mi lórí. Ẹ má jẹ́ n tún dá lọ bá mọ̀.
Mi ì lè bẹ́ẹ̀ lọ báyìí, mo ń ṣe nǹkan lọ́wọ́ ni. Ṣùgbọ́n ìwọ máa lọ sọ́hùn, èmi gan máa pe bàbá lórí aago, màá bá wọn sọ̀rọ̀. Ṣó ti gbọ́?
Ìmọ̀ tí fẹ́ kú báyìí wà, àǹtí mi.
O ò lè kú, kò sí kú lójú ẹ̀.
Bí ká kí wàá ní mo ṣe báyìí, ọlọ́mọ máa jẹ́ aṣọ́rí ṣe báyìí o.
Àmín, àmín, àmín.
Kí ìyá lọ́dọ̀ bàbá ń sìn.
Ẹ lọ kó ṣàlàyé fún wọn, ṣó ti gbọ́?
Tẹ́yìn náà bá mi débẹ̀ bóyá létà.
Àmà ni ó máa lọ, èmi máa pè wọ́n lórí aago. Mò ń ṣe nǹkan kan lọ́wọ́ ni.
Àǹtí mi.
Màá pè wọ́n, ṣó ti gbọ́? Àbí òun wà lè rí ìbáyìí ẹ́? Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wàhálà, má jà rí wàhálà ìyá.
Bọ̀ adìyẹ rọra tètè gbé kú lọ o, rọra tètè gbárùn lọ, rọra àgbébọ̀ adìyẹ rọra tètè gbé kú lọ o, rọra tètè gbárùn lọ, rọra àgbébọ̀ adìyẹ rọra tètè gbé kú lọ o, rọra tètè gbé kú lọ o, rọra tètè gbárùn lọ o, rọra. Ẹ ti rí.
Ẹ wò bàbá, gbogbo nǹkan la ti ṣe. Kò síbi tá à ti wádé, kò síbi tí mi ò tí rìn dé, bàbá mi ò rí o.
Ẹ ṣe kí ni? Bóyá lẹ mọ̀ràn tẹ́ ẹ dá, ẹ mọ̀ràn tẹ́ ẹ dá, ẹ wá rí ni, bẹ́ẹ̀ bá rí bàbá yín ò lè ǹde.
Daddy, ẹ understand, sir. Everywhere láti wá lọ, even àwọn gbogbo àwọn ọ̀rẹ́ wa tí mo mọ̀ yìí pé ó lè lọ sọ́dọ̀ wọn, ibẹ̀ ni mo ti lọ check ẹ̀. Mi ò rí ń bẹ́ẹ̀. Èmi ti ẹ̀ ń rò pé ẹ wò sir, is there no other thing tá a lè ṣe mọ̀? Apart from pé tá a bá rí lady yìí, ara daddy máa yá, ṣé kò sí nǹkan míì tá a tún lè ṣe tó yẹ pé ara wọn máa yá? Ẹ tún sọ yẹn fún wa, a tún lọ try yẹn, sir.
Wo mi, wo mi, ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ẹkún kọ́. Ẹ wá rí ni, bẹ́ẹ̀ bá wá rí bàbá yín ò lè ǹde. Kò sí ohun mi tí mo lè ṣe, ẹ kò sóhun tá a lè ṣe mọ́.
Àárín náà ni bàbá, gbogbo nǹkan là ń ṣe, àárín ni. Ṣé mo wá fẹ́ kọ́ pé òun mi kò gbàdúrà kọkọ mi kú bàbá, àárín ni. Àárín ni, ẹ̀mí ti fẹ́ bọ́ lára mi, mi ò rí ni.
Ọ̀dà ẹ wọ́n ràn yín lọ́wọ́, àmọ́ fúnra ara yín lẹ́ ràn ara yín lọ́wọ́, fúnra yín lẹ́ ṣe ìtọ́jú ń bẹ̀. Ẹ wá, ẹ gbìyànjú ara yín, ẹ wá. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Gbogbo ibi tí mo mọ̀ ni mo ti wọ́ lọ, mi ò rí.
Ọmọ
Ó ti tó ọjọ́ 3 kan tí mo ti débí báyìí.
èyà ó dà, ìyá tó ní bíbá yìí, èèyàn gidi ni wọ́n, wọ́n dà, wọ́n dẹ̀ nice gan. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kò sí problem, tí bá ríṣẹ́ tó better ẹ lè máa jẹ́ kó mọ̀.
Ah, alright, ẹ ṣé.
Ẹni àmàlà ò tí ready.
Kò tí ready.
Tí àmàlà bá ti ready, màá wá jẹ.
Tósìn, ẹ má ì tí ì lọ. Ṣé orí pé lórí burúkú ni ẹ? Èmi tí mo mọ̀ pé wèrè ọmọ ni ẹ. Ṣebí tó bá jẹ́ pé mo ti jáde tí mo ti dágbére pé mo ń jáde o, òun ló ṣe wá pọ̀ wọn lórí ọ̀rẹ́ olórí burúkú ló pọ̀ wá bíbáyìí. Abájọ tó máa ń sọ fún mi pé owó ẹ ò kì í pé.
Rárá mà.
Àwọn tó ń wá nìyí tó ń kó oúnjẹ mi fún.
Rárá mà, ìgbà tí kò sí customer nulẹ̀ ni wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni orí burúkú tó.
Ah.
Ẹ jọ àǹtí sọmọdọ̀bọ orí mọ̀nà gsl lòṣù wa. Èmi náà mọ̀ pé ńgbà tẹ́ ẹ̀ bá ti níṣẹ́ ṣọṣọṣọ ní ládùúgbò jojojojojojojojo. Dúró tó bá ti rí oúnjẹ báyìí gbogbo bùkátà ẹ ti bíá. Wàá máa ranjú kọ̀, wàá máa ranjú kọ̀, wàá máa jẹun káàkiri ni. Àwọn fóúnjẹ ṣe é ni. Ìwọ náà wò nǹkan tó wọ̀.
Tọmọdọ̀bọ àbí kí náà ti ń pè é mọ̀ tó ò níṣẹ́, ò bá níṣẹ́ ni ò bá máa wá sí ilé oúnjẹ kó máa sọ pé táwọn àlàyé bá ti rẹ́dì, gbogbo ẹni mò ń gbọ́. Táwọn àlàbá ti rẹ́dì wá jẹun kó wá jẹ́ sí pọ̀n rí pọ̀n ìpọ̀n lápọ̀n kú ẹ olórí burúkú jọ kí ló tún ṣe? Ó sì dúró. Tí n bá tún rí ẹsẹ̀ nínú ṣọ́ọ̀bù mi, jọ́sìn bá rí ẹsẹ̀ máa jẹ́ kó mọ ìpè ẹran tó fà báyìí tí òjà òun náà ń pè nọ́mọ̀ alẹ́ lẹ́yìn máa lọ eré òrì ó ń ranù arìndì ẹ̀ lẹ̀ mo mọ̀ pé wò lọ́rọ̀ ẹ̀ dúró lọ ta ló fọ àwọn abọ́ yẹn?
Kàfáyá ló fọ̀.
Ká?
Kàfáyá ló fọ̀.
Èmi mọ̀ pé òun parọ́ gan-an ni, òun parọ́. Kàfáyá ló fọ eléyìí torí Ọlọ́run.
Kàfáyá ló fọ̀.
Èmi mọ̀ pé wà máa parọ́ ni pé Kàfáyá ló fọ àbí? Ó ti tó, ó ti tó àǹtí òṣì. Wo mi ò bẹ ẹnẹ́jọ́ o. Ṣé orí tó bá ti rí bí báyìí, ìjọ ẹ̀ níbí ń wọlé. Wàhálà ẹ ti sú mi, ooru ẹ mú mi nínú ṣọ́ọ̀bù yìí, ooru ẹ ó ti mú mi nínú ṣọ́ọ̀bù yìí. Lẹ́nu dẹ́ ni kò dọ̀la, ó yá wọnú lẹ́sìn.
Mọ́mí ẹ jọ̀ọ́, mọ́mí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Wọlé kò kẹ́rù ẹ. Ó dà yín kò.
Olúwatósìn, irú ìgbésí ayé wo ni mo wá ń gbé báyìí? Láti kékeré ara mi, mo wá ń kojú àwọn ìṣòro tó ju ọjọ́ orí mi lọ. Àwọn ìṣòro tó jẹ́ pé àgbàlagbà mi gan kò tíì kojú.
Bàbá mi, ó ṣé mo dúpẹ́ o. Ah, n tó ṣe ń gbà tí ìyá ọmọ ìkú, ó lójú ẹni tó lè ṣe. Bókù bá kú, kálukú á máa wí tiẹ̀, á máa dógún, máa dọ́gbọ̀n. Ṣùgbọ́n irọ́ ni wọ́n ń pa. Ẹni tó ṣe ojú kò dàbí ẹni tó ṣe ẹ̀yìn. Ó ṣe ojú, ó tún ṣẹ̀yìn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan. Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́. Ó ṣé bàbá mi.
Ṣe rí akànṣọ náà ni. Gbogbo ètò ẹ̀sọ́ èmi ò rí nǹkan kan tí mo ṣe o. Because ẹbí ìyàwó mi, ẹbí mi ni. Ẹ̀gbọ́n ìyàwó mi, ẹ̀gbọ́n mi. Ìyá ìyàwó mi, ìyá mi. So gbogbo owó tí mo bá ná síbẹ̀, èmi ò ká kún owó rárá. Ilé ni mo náwó sí.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ó lójú ẹni tó mọ̀ ọ́n. Ṣàṣà ni ẹni tó lè ṣe ohun tó ṣe yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan ni. Ṣùgbọ́n ṣàmọ̀ṣàmọ̀ ẹ̀, ìyá Síkírá ṣe bó o mọ̀. Wọ́n ti ní kọ́mọ ẹ̀ máa wá gbọ́dọ̀ àwọn o. Bó jẹ́ hairdressing, á máa kọ́.
Hairdressing.
Kó náà lè dá dúró, kò sẹ́nì kankan.
Èmi fi pé tí ó bá tiẹ̀ sì fẹ́ kọ́ṣẹ́, ó yẹ kó sì kàwé náà, kó ní basics. But kọ́mọ kàwé dàbọ̀ kẹwàá ní kó lọ kọ́ hairdressing, mi rò pé ó worth ẹ o. Anyway, èmi àti my dear a ti discuss and nǹkan tá a arrive at ni wípé òun á stay lọ́dọ̀ wa, á see through school ẹ̀, yeah, a lè parí ẹ̀kọ́ yẹn because ẹ̀kọ́ yẹn wà important sí èmi. Tí mi ò bá kàwé mi lè achieve wọn bá tí mo achieve yìí. So I think that is better. Ìyẹn ni kẹ́rò.
Mọ́mì, èmi àtọkọ mi tiẹ̀ ti jọ sọ pé kí ó dúró kó máa gbé pẹ̀lú wa ń bíbá yìí. Ọmọ ìyá mi ṣáà ni, ọmọ bàbá mi dẹ̀ ni, kò síbi tí mo máa tì sí. Kò bá jẹ́ gàrí náà dẹ̀ lèmi àtọkọ mi mu. A jọ máa manage, a jọ máa kópa bẹ́ẹ̀.
Ẹ ṣé mo dúpẹ́ gan-an ni. Ah, ó ṣé alájọbí á gbé ẹ̀yà mi. Ó ṣé Ọlọ́run á dúró tì ẹ́. Ọlọ́run wà pẹ̀lú yín. Bàbá mi, ó ṣé mo dúpẹ́ o. Ó ṣé o. Olúwatósìn. Ọ̀rọ̀ ló gbọ́ yìí o. Tó o bá ti wà lọ́dọ̀ wọn bì báyìí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó tọ́wọ́ ẹ o. Ṣé o ti gbọ́? Kò sẹ́nìkan mọ́ àfọlọ́run o. Ọlọ́run á dẹ̀ dì ẹ́ mú o. Ọlọ́run á dúró tì ẹ́ o. Ó ṣé o.
Ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan bó tiẹ̀ jẹ́ owó ọ̀kadà.
Ah, ó ṣé o bàbá mi. Lónìí tọ́wọ́ ẹ o. Ẹ ṣé mà. Ó ṣé o. Ah, òkú ọ̀run náà á dúró tì mí.
Báwo? Fine ma.
Ṣó wà okay?
Bẹ́ẹ̀ni ma.
Ó ṣú ọ̀pọ̀ wà okay?
Mo wà okay ma.
Okay. But ó mọ̀ pé mi nìkan kọ́ ni mò ń gbé nulẹ̀.
Ẹ̀yin àtọkọ yín lẹ́jọ́ ń gbélé.
Ayé àdá ó tiẹ̀ tún bá mi parí ẹ̀. Ó dà bẹ́ẹ̀. But ṣé aṣọ tó wá wọ̀ iṣẹ́ kò gùn jù? Ó gùn jù.
Ìwọ náà bẹ̀rẹ̀ báyìí. Bẹ̀rẹ̀ báyìí. Ìgbà tó bẹ̀rẹ̀, atẹ́gùn ò fẹ́ sí ẹ. Atẹ́gùn ò fẹ́ sí ẹ. Ìwọ ò rí pé téèyàn bá jókòó sórí iṣẹ́ àti ó wà lẹ̀lẹ̀ tó bá bẹ̀rẹ̀ báyìí tó mú nǹkan lórí inú TV bó ṣe mú nǹkan. Ṣé mo pẹ́ tó bá jókòó á máa wù ẹ́? Ọ̀run ká máa wù ẹ́ lórí burúkú ni ẹ. Tó bó ṣe máa ń wọṣọ aṣọ èṣù tí ń bá sí ilé tó ṣe máa ń wọ fọ́kọ mi lélẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ní wọ̀ mọ́, mi ní wọ̀ mọ́.
Gbogbo wa la mọ̀ pé ọkùnrin máa ń láìkí kóbìnrin nírun lára. Irun ló kó sísẹ̀, ló kó sórí, ló kó sí gbogbo. Èmi mọ̀ bóyá mọ́mì ló fi jọ ni àbí dáàdì torí èmi ò nírun lára. Sórí ó ti wá dà báyìí, wá máa lọ.
A ní mi ní wọ̀ mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ní wọ̀ mọ́ rárá.
Ó ti tó ṣẹ́nu lẹ́mìí, ó ti tó gẹ́, ó ní ṣe orí.
Mi ní wọ̀ mọ́.
Ó yá yá, igbó igbó, a ní wọ́n máa lọ olórí ibú, má kò bá mi lẹ́kọ̀ọ́. Jọ́sọ̀ ni ó ti tó gẹ́, ní tó ṣe lẹ́mìí tó. Etí ẹ̀, a ní owó ní wọ́n ní wọ́n ní àbúrò yẹn lọ́mọ yìí.
Ọ̀rẹ́ ṣe wà.
Kí ló dé? Kí ló ṣe? O ṣe wá já scarf wọ́n rí báyìí.
Àfi sùúrù.
Báwo ló ṣe wá look báyìí? Ó ló yẹn rìn.
Àfi sùúrù, Ọlọ́run má jẹ́ aníṣòro. Ìṣòro tó kọjá ọgbọ́n orí èèyàn kọ́lọ́run má jẹ́ kó dé báyọ̀ ni.
Ah, ń bá mi o.
Àmì, àmì, àmì.
Ẹ ṣáà mọ̀ pọ́dọ̀ àǹtí mi ni mò ń gbé.
Yeah.
Of course.
Àǹtí mi ní mo wọṣọ kan, ó ṣíra lẹ̀, ó ṣí gbogbo ara lẹ̀ pé fún ìdí èyí ò kí n kẹ́rù mi jáde pé ó lè jẹ́ kí ọkàn àwọn máa ṣe bákan bákan sí mi nínú ilé, pé àfira kí n kó gbogbo ẹrù mi jáde pátápátá kí n máa lọ. Mo bá ní kí n wá bá yín bóyá ẹ lè gbà mí kí n máa gbé lọ́dọ̀ yín fún ìgbà díẹ̀ náà ni.
Má ṣe o. Nǹkan tá à ń tí ẹ dẹ̀ ṣe yẹn, in fact, ó kù díẹ̀ káàtó. Àmọ́ máa gbé lọ́dọ̀ wa yẹn, mi rò bóyá yẹn lè. Ṣebí ká sùn ká jí ni, ìyẹn ò lè. Tó bá ti di ọ̀la, kò máa kẹ́rù ẹ̀
Ah, ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé o, ó ṣé.
Àbí ọ̀rẹ́? Ọmọ
Ah, ẹ ṣé, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé.
Àbí kí la wà fúnra wa fún?
Ọlá, kí n kẹ́rù mi wá àbí?
Ẹ àwa ń jáde lọ báyìí nsìn, ṣé wà kúkú jẹ́ kájọ máa lọ?
Mi ì ní lè tẹ̀lé yín, ẹ jẹ́ n sáré lọ wo bí màá ṣe kẹ́rù mi dọ́dọ̀ yín lọ́la. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ n lọ kó, ẹ jẹ́ n lọ kó.
Ok, ìyẹn wà important. Ìyẹn wà. Ẹ no problem, gbà yẹn, a máa retí ẹ lọ́la.
Ẹ ṣé o, ẹ ṣé o,
All
All
ẹ
right, o, go take care o.
right, go take care.
ṣé, màá rí yín lọ́la, ẹ ṣé, ẹ ṣé o.
Má ronú o. Ó yá, ẹ jà lọ.
Síbo, ṣé o wà alright ṣá?
Kí ló dé?
Jọ torí Ọlọ́run. Kí ni problem ẹ̀ ná? Ṣé wọ́n fi ṣe ẹ́ ni? Ọ̀rọ̀ yìí náà ni tọ́tọ́tọ́tọ́tọ́. Jọ torí Ọlọ́run, wọ́n rí nǹkan kan bẹ́ẹ̀ ṣe sí láti kékeré.
Ah, bí ti báwo?
Wọ́n rí nǹkan kan lò fún ẹ tó tẹ̀ lè fi kọ́ọ̀bù ẹ díẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Ó ní ìṣòro gan-an. Ó terrible. Ṣé wọ́n ló nílé ni? Jọ torí Ọlọ́run, ṣé wọ́n ló nílé?
Insult.
Nígbà tó ní kó lọ kẹ́rù kó máa bọ̀ tó dẹ̀ mọ nǹkan tó ṣe fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kí wá ní tèmi? Ó fẹ́ kí n fìsì kí ọ nínú ilé mi mọ́ ẹ́. Nígbà tó bá kó gáídì tó tún kó ẹ̀yìn, ó dẹ̀ mọ̀ pé méjèèjì lọ́lọ́run fi kẹ́ tó wá wọ skimpy tó fi ń disturb ọkọ tèmi.
Ẹ má bínú, ẹ má bínú, I'm really really sorry. Má bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ fi yá mi, ẹ jọ̀ọ́. Alright sir, ẹ ṣé gan. Alright sir, a máa máa sọ̀rọ̀ later. Alright, bye. Babes. Kí ló ṣẹlẹ̀? Kí ni ò ní ṣẹlẹ̀? Ṣe bọ́ ọ̀rẹ́ yín ni? Ọ̀rẹ́ wa o. Tósìn, of course. Babes, ẹ lè believe pé Tósìn ó bú chief, ó bú wọn, ó yàkàyàkà wọn, as in ó sọ̀rọ̀ sí wọn like mad. To the extent pé Tósìn sọ fún chief pé ṣé chief rò wí pé òun jọ aṣẹ́wó bíi tiwa báyìí. Ẹ lè imagine ẹ.
Tósìn pé wà láṣẹ́wó.
Yes.
Tósìn dà?
Ó jáde.
Tósìn! Tósìn!
What's up, what's up? Oh. What's up?
Tósìn.
Yes.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ láàárín wa àti máa yẹn?
Máa nà.
Máa torí wa ní club 3 days back.
Ìyẹn. Ẹ ó ní kí n tẹ̀lé òun lọ sílé, mo dẹ̀ sọ pé mi ò lọ torí mi ò sí nínú level yẹn.
O kì í ṣe level èèyàn bíi aṣẹ́wó bíi tiwa báyìí.
Ẹ ṣe o. Nǹkan tí mo mí nǹkan nìyẹn o. Nǹkan tí mo mí.
Tósìn! Ìwọ lè pe àwa ní aṣẹ́wó nínú ilé yìí. Shut up! Ó ń jẹun nínú ilé yìí, ó ń mu omi nínú ilé yìí, ó ń gbé ilé ọ̀fẹ́.
Ẹ try to understand.
Understand what? Jọ̀ọ́ sọ fún mi, láti ìgbà tó ti dénú ilé Tósìn, like how much ló ti drop as part of the care of this house? Mélòó ló ti drop? Ìwọ wá ní ẹnu láti lè sọ pé aṣẹ́wó ni àwa, àbí lẹ́nu ẹ̀? Dá mi lóhùn náà. Yes, aṣẹ́wó ni wọ́n, ó dẹ̀ gba ẹnu ẹ̀, ó gba ẹnu ìwọ Tósìn.
Ẹ try to understand me.
Understand what?
Kí ni wọ́n understand?
Ẹ lè imagine pé
Pẹ̀lú mo ṣe máa ń cover up to. Ẹ lè believe pé tá a bá lọ ṣe rounds, girl yóò kí n ṣe rounds kankan. Ọlọ́run ọba ń gbọ́. Èmi ni màá tún yọ owó lápò ara mi tí máa fún tó máa pretend bẹ́ẹ̀ ni pé òun ṣe rounds kò ń ṣe nada.
You're kidding me.
I mean it.
Ó ṣe nada.
You don't You don't say. Ọjọ́ tí a bá rí bí báyìí, òní Tósìn.
Òní bí wọlé mẹ́.
Sórí tó bá ti mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí Kò tẹ́ ẹ lọ́rùn, o ò lè ṣe, o ò lè wí pẹ̀lú wa. Ó yá, on your feet. Dìde kó jáde kó nílé yìí, ó tó jẹ wa, ó wá, yes, out.
Kò dá mi lójú pé Ọlọ́run wà o. Torí tó bá jẹ́ pé Ọlọ́run wà lókè yìí ni, kò ní máa wò kíyà máa jẹ mí. Ó better kí n para mi. Màá para mi ni. Kí ló ṣẹlẹ̀? Ta ló gbé mi kúrò bí? Ó ń béèrè nǹkan tó ṣẹlẹ̀. Tósìn, Olúwa Tósìn. Ó yà ẹ́ lẹ́nu, kó o bẹ́ sódò, o ò dẹ̀ kú. Jẹ́ kí n sọ fún ẹ, bó o kó sẹ́nu mọ́tò, o ò lè kú. Kí mọ́tò gbá ẹ, o ò lè kú láéláé. Torí pé kí ni, o ò tí ì jẹ́ṣẹ́ tí ẹlẹ́dàá ẹ̀ràn ẹ̀ wá sílé ayé kó wá jẹ́. Nítorí náà, tó sì jẹ́ kí n gbà ẹ́ mọ̀ràn o, má gbìyànjú, má tiẹ̀ gbìyànjú láti para ẹ̀ mọ́. Yé! Mo gbé o, mo kú o, mo dáràn o.
Lolúgbó ni wọ́n ń pèrè o. Bèrèpé bèrèpé lomi ọkọ̀ dà, bẹ́ẹ̀ náà láyé máa ń ṣe. Yíyí lomi ọkọ̀ yíyí, yíyíra ní lomi ọkọ̀ ìdá o. Àgbà tí ó ṣakin kó má mú un ṣojo. Àgbà tí ó ṣojo kó má mú un ṣakin. Àyà mo jẹ́ sá pòkán pòkán. Àyà mo jẹ́ sá pòkán pòkán o. Ṣá pàkúké ọmọ dada bàbá rọ. Ah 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 yeah yeah ah yeah ah.
Ah, bàbá, kí ló ṣe yín? Ẹ tẹ́lẹ́jọ́ wà bí?
Ilé.
Ilé?
Ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ já lọ.
Ilé, ilé o.
Ẹ pẹ̀lẹ́.
Ilé.
Ẹ pẹ̀lẹ́.
Ilé.
Ẹ pẹ̀lẹ́.
Ilé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Bàbá ẹ sọ. Ẹ jọ̀ọ́ sá, Adélakùn ni mo béèrè sá.
Adélakùn, Adélakùn ti kó kúrò níbí.
Ah, oh my God.
Ọ̀gbẹ́ bímọ tipẹ́tipẹ́.
Ṣìkẹ́mi. Tósìn, báwo ni? Mo wà pa. Níbo ló wà ń sí, níbo ló ń gbé?
Wo, it's a long story. Bàbá, báwo wà lára yín báyìí?
Ara mi ti balẹ̀ báyìí.
Ẹ pẹ̀lẹ́.
Ara mi ti balẹ̀.
Èmi ti fẹ́ máa lọ.
Ọ ti fẹ́ máa lọ?
Bẹ́ẹ̀ni.
Yóò dáa fún ọ.
Àmín, àmín.
Yóò yẹ ọ. Orí rẹ ò kànkè.
Àmín, àmín, àmín.
Gbogbo ibi tí wọn náà bá rìn sí báyìí, ọmọ bá láàánú pàdé ni.
Àmín, àmín, àmín.
Ojú ò ní tì ọ́, a ò ní kún kékeré o.
Àmín o.
Ó ṣé, mo dúpẹ́.
Màá tún padà wá rí yín, ṣẹ́gbọ́n.
Ọ̀dà, ọ̀dà. O ṣé o.
Ojú ẹ̀ rèé.
Ó dàbọ̀.
Ẹ daddy, ẹ ṣe rí, ó ti láwọn ibì kan tí mo ti wá ọmọ yẹn lọ. So mi ò bá ń bẹ̀, mi ò tiẹ̀ mọ̀ pé àní rí ń bẹ̀. Wọ́n tún ti wá júwe àwọn ibì kan tí mo tún gbúdọ̀ wá lọ. So ibẹ̀ ni mo fẹ́ máa wá lọ́sìn ni mo ní kí n wá sọ fún yín wípé mo ṣe wà lẹ́nu pé mò ń wá náà ni pé mi ò tíì rí.
Wo wo wo, má wàá sọ fún mi mọ́, má wàá sọ fún mi mọ́. Ikú ọkọ rẹ náà mò ń kú lọ. Ọgbọ́n ọpẹ́lọpẹ́ ọmọ ọlọ́mọ ni ọ̀jẹ̀ ń kú sínú igbó, òun ló gbé wálé. Bẹ́ẹ̀ bá ti rí ọmọ òun, ẹ wá gbé ọkọ yín, ẹ wá gbé.
Bàbá, kí ló dé tẹ́ fẹ́ kú sínú igbó?
Mọ́ bí mi o, mọ́ bí mi, ẹ wá gbé, ẹ wá gbé. Bẹ́ẹ̀ bá ti rí ọmọ òun, ẹ wá gbé.
Daddy, àbí ṣé kí n fún yín lówó díẹ̀ sí ni? Kí n fi rí náà ni kò ní ẹgbẹ́ mi mo máa ń wà.
Panumọ́, ṣé owó ni ó gbà mí ni? Ṣé owó ni ó gbà mí? Ìgbà tí ò ní wọ̀n nú, ẹ wá gbé o, ẹ wá gbé.
Ẹ bàbá, anyway, ẹ ṣàjọ nítorí Ọlọ́run, ẹ má bá mi tọ́jú ọkọ mi lọ, ẹ jọ nítorí Ọlọ́run.
Ẹ mọ ọgbọ́n ohun tó ń wí, kọ́kọ́ tìyẹ́ ó mọ̀ kú, kémi ó kú. Bẹ́ẹ̀ bá wá gbé láàrin ọjọ́ 3, ẹ kàn dínú yọ.
Ẹ bá mi mójútó wọn sà.
Ẹ mọ̀ gbọ́rọ̀, ẹ mọ̀ gbọ́rọ̀, ẹ mọ̀ gbọ́rọ̀.
Báyìí ẹ ṣàwọn mi báyìí Ọlọ́run. Tó sì lọ́mọ ni nígbà tó ìṣèpá fẹ́ wá wọnú ilẹ̀ lọ, bàbá kò síbi tá àti ìwádìí lókè ìpẹ́.
Ọ̀dà ẹ ò bí ṣe rí níbi tá a dé dó yìí, níbi tá a dé dó yìí, ẹ ìbí ẹ rí mọ́dé yìí, ẹ ò rí ẹ gbé bàbá yín, ẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Lọ́sibù sá.
Ilé yín. Ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé bàbá yín jáde.
Ṣe rí doctor's advice la fi gbé wọn débí, a lè gbé wọn padà lọ sílé, àwọn náà ní ọ̀dọ̀ yìí ni ká máa gbé wọn bọ̀.
Kò sí nǹkan tá a fẹ́ máa administer fún wọn. Tá a bá ti délé, kò sókùn tá a fẹ́ lọ fún wọn.
No, you can't take him home.
Mommy, please convince him.
Dókítà ní ọ̀dọ̀ mi ní kẹ́ ẹ gbé wá.
Bẹ́ẹ̀ni sá.
Mo rò pé dandan kú sí.
Ẹ wọ́n ní pé ká wá nọ́ọ̀sẹ̀ ẹ̀yìn ẹ àbí.
Bẹ́ẹ̀ bá pẹ́kẹ́ tó gbé bàbá yín, ó yá, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé bí mo ti wò yín. Ó fi nǹkan kún fún mi.
Ó yá, kó bàtà, wọ́n kó bàtà. Ta ló wá fẹ́ bá mi gbé wọn báyìí?
Daddy, be fine.
Tánu yẹ. Olúwa
Tósìn.
Olúwa Tósìn.
Ẹ̀yin mo wá rí sà.
Tósìn rè. Tósìn.
Ẹ dùn àbí ọmọ tẹ̀ ń wá rí?
Òun ni, òun ni, òun ni sà.
Èmi kọ́.
Ìwọ ní ìjọ. Sórí ẹ, mo ṣi bàbá gbọ́ngbà kan ni wọ́n lálejò ọ̀ràn. Mo ti wá rò pé bóyá wò lálejò ọ̀ràn tí wọ́n ń sọ. Jọ nítorí bàbá kò ṣẹ̀ mí, kò rò mí o. Mo ṣẹ̀ mí o, jọ torí Ọlọ́run, tó sì ṣàánú mi.
Olóore tèmi náà lọmọ yìí.
Bàbá, ẹni táwọn wá látijọ́ ire.
Òun ni bàbá bá.
Bó ṣe rìn Ọlọ́run nìkan ló mọ̀.
Tósìn, wá ṣe sùúrù. Sórí níbi tá a dé yìí, rántí ohun tí mo bá ọ sọ ń jèlò. Ó sì sọ gbogbo eléyìí fún mi lọ́jọ́ tó ràn mí lọ́wọ́ délé.
Ah, bàbá mi ò lè ṣàlàyé. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi tí mo rí lọ́jọ́ yẹn, ọ̀dọ̀ ẹni mo gbé láti gbà yẹn.
Èyí tó wá béèrè Adélakùn lé mi lé.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Ọ̀dà mọ́ wà láfíà rẹ o. Mo
Má dáwọ́ oore ṣíṣe dúró. Iṣẹ́ tí Elédùà rán ọkọ wa ṣe láyé ọ̀ tí ì ṣe, àmọ́ máa tẹ̀síwájú oore ṣíṣe.
Ah, ó dà. Ó dà bàbá.
Látara oore òun nìwọ náà ó ti kọ aláàánú tó fi ríyanjú sọ̀rọ̀ ilé ayé tiẹ̀ náà. Ó ṣeé ṣe kó jẹ́bi tí ìwọ náà ò ti bá láàánú pàdé rẹ̀, kó wá ṣe sùúrù kó ràn ọ́ lọ́wọ́.
Màá ràn wọ́n lọ́wọ́.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ah, she. Look everywhere for you. Where have you been? Look at Daddy.
Báwo ni?
Mi sọ̀rọ̀.
Pẹ̀lẹ́. Ẹ kú tọ́jú.
You're gonna help us, right?
Ẹ kí ni a máa ṣe?
Ìgbà tó bá ti yá bàbá.
Ah, ọ̀dà báwọn, ọ̀dà báwọn. Ẹ tó mọ̀ ń bọ̀.
Ah, thank you so much.
Ṣé o mo ló wá Mo ló wá lọ látijọ́.
Ẹ kú tọ́jú.
Títí lórí ogbó ni wọ́n ń perí, pìrìpé pìrìpé lomi ọkọ̀ dà, bẹ́ẹ̀ náà láyé máa ń ṣe, yíyí lomi ọkọ̀ yí, irọ́ ni omi ọkọ̀ yìí dà. Adáfò òdùà ọmọọba àwẹ̀ mọ́kùnrin, àgbà tí ó ṣákín kó má mú un ṣójó, àgbà tí ó ṣójó kó má mú un ṣákín. Òòṣà pabuké ó mọ́kun rẹ̀ dábárọ́, òòṣà pabárọ́ ó mọ́kun rẹ̀ dábúké. Àyà ọmọ ojó ń sá pọkán pọkán, àyà ọmọ ojó ń sá pọkàn pọkàn. Irọ́ ni omijó ń torí omijó wáyé, èròyà wá pọ́n, èròyà wá mú, èròyà wá kó wá bùn ún buwẹ̀ bùbọ́jú. Ẹ lúwa tó sì. Ọ̀yá wàá gbé ètùtù yìí, ẹ ọ gbé lọ kòríta mẹ́ta. Bó o bá ti débẹ̀, ẹ kó ṣàdúrà sí i, kó ṣàdúrà gbogbo bó o ti fẹ́ kó rí fún ṣífù, kó ń dèrìn, kó lanu rẹ̀ sọ̀rọ̀, ẹ kó ṣe ládùúrà síbẹ̀. Ọ̀yá àgbẹ̀ ó gbé, àlùkò kò, ẹ kúnukún yóò gbé, ó dọ̀run alákejì. Ẹ ọ gbádùn, ẹ àgbébọ̀ adìyẹ yóò gbé ẹ wá, ẹ yóò gbé ọ̀ǹde, yóò gbé ọ̀ǹde, ẹ gbogbo orun bí ó lọ, gbogbo orun bí ó lọ pátápátá.
Jọ nǹkan tí mo ná bẹ́ẹ̀ mi ò rántí rà.
Ooo, láì kí n ṣe obìnrin.
Má bínú jọ, ọkàn pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ ni.
Wẹ́lẹ́wẹ́lẹ́ wo bá ṣe pẹ́ tó ń bẹ̀ yẹn. Ṣé kí n tó dúró báyìí ni?
Jọ nǹkan fẹ́ sanwó ẹ̀, ìyẹn ò ṣe problem.
Ok.
Àní pẹ́ máa lọ sí mi ní waste time.
Mo wà ń bí lọ́sàn-án wẹ̀.
Ọ̀rẹ́, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ọ̀rẹ́, ah, hospital, yàrá gbẹ hospital.
Hospital, hospital kọ́, ó ní máa ń kọ́ ọ̀dẹ àrífà lájogún.
Hospital. Àrífà lájogún kẹ. Ọ̀rọ̀ hospital ló wà lóye tó lọ lọ.
Hospital kọ́, hospital kọ́.
Hospital kọ́, ọ̀nà ọba, hospital kọ́.
Bàbá, tẹ́ ẹ bá wò ẹ́ rí wípé àlàáfíà ti dé, èyí tó túmọ̀ sí wípé Ọlọ́run ti bá wa ṣẹ́gun. Ṣé wá rí èyí tó kù tẹ́ ẹ ṣe? Ìgbésẹ̀ kan ṣo péré ló kù èyí tẹ́ ẹ gbé báyìí tí gbogbo ogun náà fi ṣẹ́tọ́ pátápátá. Ìgbésẹ̀ náà ni wípé ẹni tẹ́ ẹ sọ wípé ẹ ṣe tí ò dáa sí òun, ẹ gbéra ẹ lọ sọ́dọ̀ ń tì, ẹ lọ bẹ́ẹ̀, ẹ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, kó ṣe àforíjì fún yín, kó sì ṣàdúrà fún yín, ló bá tán. Ní gbogbo ogun náà bá ṣiṣẹ́ tán pátápátá. Iṣẹ́ kan ṣo tó kù tẹ́ ẹ ṣe nù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi wá lọ bẹ́ẹ̀ tó tẹ́ ẹ fẹ́ lọ sọ́dọ̀ ń tì láti lọ tọrọ àforíjì, ó já sí wípé gbogbo ohun tó ṣe yín tẹ́lẹ̀, òjò ṣú lásán ni kò ì rọ̀. Òjò wá bẹ̀rẹ̀ sí í rọ̀ tààrà, àwọn wàrà òjò tí mọ́ dunlẹ̀ yóò wá bẹ̀rẹ̀, tó já sí pé ohun tí ó padà ṣe yín yóò tó ìlọ́po ọ̀nà 70 èyí tó ṣe yín tẹ́lẹ̀.
Sà, ó ti di ṣíṣe. Ẹ wò, tí a bá débẹ̀ lẹ́nu, a lọ lọ́la.
Ọ̀rẹ́, àfi ká lọ.
Ó ti di ṣíṣe.
Pẹ̀lú tójú mi ti rí lẹ́jọ́ mẹ́ta yìí, á lọ.
Bàbá ẹ dákun, kí là ń wá nú ayé yìí gan-an?
Abáyé yìí náà kọ́. Iya dúníyà aqallu minan qalilin wa adikuwa adalu minan dalili. Iya dúníyà aqallu minan qalili wa ashikuwa adalu minan dalili. Ayé tá a bẹ́ẹ̀ náà yóò kéré fa, ó kéré ju gbogbo tí ń kéré lọ. Àtúbọ̀tán rẹ̀ náà lẹ́rí yìí. Kò sẹ́ni tí látúbọ̀tán dáadáa àfọwọ́n olùpáyà Ọlọ́run. Wàlà ákìbọ́tú litakwa. Bàbá ẹ ṣe dáadáa rárá, ń tẹ́ ẹ ṣe ò dáa, ṣùgbọ́n kẹ́ ẹ lọ bí tí mo wí hùn, ó ṣe pàtàkì, ẹ gbìyànjú àti lọ. Ọlọ́run á gbàdúrà wa. Àtẹwọ́. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali.
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ o, kó dáríjì mí. Èmi ní kàtó tó farapamọ́ tó ń jẹ ọ̀kan láwọn níyà o, kó dáríjì mí, kó jọ. Mo béèrè ₦100,000 lọ́wọ́ ẹ̀, fún mi ní ₦70,000 tí mo dẹ̀ mọ̀ pé ó ní. Ó ló jẹ́ kí n gbé gbèsè jọ, ẹ bá ń bẹ̀.
Èèyàn wọn o, èèyàn wọn, àfi kéèyàn ó bá kùn múlẹ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ọwá ni ó dáríjì ọ́, n kò dá mi lójú pé ó lè gbádùn.
Ẹjọ́ jẹ́ gbádùn ẹjọ́.
Ó lè gbádùn, ó lè gbádùn.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó gbádùn. Gbogbo ibi tá a gbé lọ pátápátá, wọ́n ti ní tọkàn láwọn bá ti dáríjì bí ààrẹ àyà ọ̀rẹ́ ń gbogbo wa, ẹ jọ̀ọ́.
Ẹgbọ́n tí ń bọ́ lẹ́nu ẹ̀, ẹgbọ́n tí ń jáde lẹ́nu ẹ̀. N ò rò pé ó lè gbádùn.
Gbọ́láhàn, àṣewọ̀ ni. Ìwọ ló wà ní òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀. Kí ló dé? Ó béèrè ₦100,000, mo fún ẹ ní ₦70,000.
Ó fún mi, ó fún mi.
Kò séèyàn mọ́, àṣewọ̀ ni. In fact, aṣáàdúpẹ́ lọ́dọ̀ lọ bàbá. Ẹ wò ó, mo dáríjì.
Ọ̀foríjì.
Mo dáríjì torí kò ṣẹ̀ mí, Ọlọ́run ló ṣẹ̀. Ọlọ́run ló ṣẹ̀. Kóun àti Ọlọ́run kọjọ́ máa rò bí ẹjọ́. Ọmọ yìí ni kẹ́ ṣáà bí mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi tó rò ṣe gan-an. Ṣé wàá rí bó ṣe jókòó tì mí láti èní lọ? Láti èní yìí ó ti di ọmọ mi. Gbogbo right tí ọmọ mi nílò náà ní nínú ilé mi. Tó bá lóun fẹ́ kàwé, máa rán ní school. Ibikíbi tó bá fẹ́ kàdé, èmi kìíní Ọlọ́run á fún mi lágbára àti rán débẹ̀. Gbogbo nǹkan ní mi, òun náà ní right láti lò bó bá ṣe wù. Gbogbo nǹkan tọ́mọ mi bá lè ṣe nínú ilé mi gẹ́gẹ́ bí ọmọ lòun náà lè ṣe. Kò sọmọ ẹrú nínú ilé mi o. Ṣé rí tiẹ̀? Ẹ jẹ́ ká fi ilẹ̀ fọlọ́run. Mo dáríjì kóun àtọlọ́run jọ máa rò bí ẹjọ́.
Àforíjì.
Ẹ wò ó, mo dáríjì.
Ọ̀dà ẹ
Ṣé mi gbọ́ tọ́lọ́run tó fún mi lálàáfíà ni? Mi ò gbọ́ tọ́lọ́run náà. Ẹ jẹ́ máa bá tiẹ̀ lọ. Ó Gbọ́láhàn ó ṣe mímọ́ o.
ọ̀dà báwọn. Ọ̀dà ẹ tọmọ yìí náà tọ́ wí náà ní kẹ́ ẹ bá a tọ́jú. Ẹ o gbogbo ohun tí ọ ní ẹ ṣe fún un, ẹ bá mi ṣe.
Mo ṣèlérí fún yín nìyẹn o, màá dẹ̀ mú ṣẹ.
Ah, àfọwọ́sí o, kódà èmi náà fọwọ́ sí láyé títí dọ̀run.
Yóò yẹ ọ, yóò yẹ ọ, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ sórí gbogbo ìlérí tí wọ́n ṣe fún ọ yìí, ẹ̀dá rẹ̀ ó gbà, àyà rẹ̀ ó gbà.
Àmín àṣẹ, àmín.
Ẹ ìwọ náà ò ní padà sínú ìgbèkùn mọ́. Yóò dáa fún gbogbo yín, yóò dáa fún gbogbo yín.
Ẹ fi wọ́n lẹ́sẹ̀ sílẹ̀ àbí?
Ẹ máa fòun lẹ̀ ń tiẹ̀ o.
No, ọkọ mi tó ṣe ń gbádùn ní sá ní kó fi wọ́n lẹ́sẹ̀.